Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe o. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Nínú ayé wa o, torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Lórí ilé wa o, torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe o. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Lórí àwọn ọmọ wa o, torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa o. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe o. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Lórí ẹbí wa o, torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa o. Lórí òkè yìí o, torí náà lẹ lè ṣe ń jẹ́ Olúwa. A lè ṣe, a lè wí, a lè wí, a lè ṣe o. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Lórí àwọn èso wa o, torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tí kò yí padà, ọba tí ń jẹ́ èmi ni èmi ni, má ṣe bẹ̀rù o. Ọlọ́run àbọ̀ Góṣẹ́nì o, torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. A lè ṣe, a lè wí o, a lè wí, a lè ṣe. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Lórí ayé wa ò, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà ẹ ṣé. Olúwọ̀run o, ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà ẹ ṣé lórí àwọn èso wa o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Bàbá onítọ́jú ènìyàn, sára rẹ̀ náà rèé. Jésù onítọ́jú àwọn ènìyàn o, sára rẹ̀ náà rèé. Bàbá onítọ́jú àwọn ènìyàn o, sára rẹ̀ náà rèé o. Jésù onítọ́jú ènìyàn o, sára rẹ̀ náà rèé o. Jésù omi onítọ́jú àwọn ènìyàn o, sára rẹ̀ náà rèé o. Jésù onítọ́jú àwọn ènìyàn o, sára rẹ̀ náà rèé. Sára rẹ̀ náà rèé o, sára rẹ̀ náà rèé. Lórí ọmọ wa, sára rẹ̀ náà rèé o, sára rẹ̀ náà rèé. Ẹ ṣé bàbá, àwa dúpẹ́ o. Ẹ ṣé ọmọ, àwa yìn ọ́ o. Kìnìún ẹ̀yà Júdà, ẹ mà ṣé o bàbá. Ẹ ṣé bàbá, àwa dúpẹ́ o. Ẹ ṣé ọmọ, àwa yìn ọ́ o. Kìnìún ẹ̀yà Júdà, ẹ mà ṣé o bàbá. Torí pé ṣé àánú yín dúró. Torí pé ṣé àánú yín dúró. Torí pé ṣé, torí pé ṣé o bàbá. Torí pé ṣé àánú yín dúró.
Lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí ilé wa, torí pé ṣe àánú yín dúró. Torí pé ṣe, torí pé ṣe o bàbá, torí pé ṣe àánú yín dúró. Ayérayé Ọlọ́run alààyè, torí pé ṣe lórí àwọn ọmọ wa, torí pé ṣe lórí àwọn ọmọ ọmọ ọkọ máa ya ọmọ wa. Àánú ẹ̀yin Ọlọ́run dúró lórí ayé wa, bí kò ṣe ẹ̀yin Ọlọ́run kí sẹ́lù wa kó máa wí. A máa ti parí January, ẹ̀yin nìkan náà lẹ máa lè ṣe yìí o. Ẹ̀ ń dáàbò bo àwọn ọmọ ìtọ́mọ àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin nínú wọn. Àwọn tó wà ní ibi tó wà lọ́nà jíjìn rere, ẹ̀já gba lẹ́tà fọ̀, ẹ̀já kọ lẹ́tà fọ̀ sílé. Wọ́n ṣe ń jáde tó ń lọ síléèwé tó ń lọ síbi iṣẹ́, bẹ́ẹ̀ lẹ́ ń dáàbò bò wọ́n. Wọ́n ṣe ń lọ síbi ọjà wọn, bẹ́ẹ̀ lẹ́ ń dáàbò bò wọ́n. Kí ni wá, kí la jẹ́? Ẹ̀yin Ọlọ́run já gbá èrè ibi lórí ẹnikẹ́ni, àjálà rélì bí ẹjọ́ ṣe lórí ẹnikẹ́ni. Bá ṣe ń ké pè every Monday lórí àwọn ọmọ lórí òkè yìí, ẹ̀dẹ̀ ń gbọ́ tiwa. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Kìkì ògo, kìkì ọlá, kìkì agbára, ọmọládé àlàáfíà. Agbẹ́yìnga lọ́pọ̀lọpọ̀ torí pé kò sẹ́ni tó dàbí yín. Ẹ̀yin náà ṣáà ní awí má yẹun. Ẹ̀yin ṣáà ní àdàgbà má pààrọ̀ yè. Ọba tó lọ kọrin kése, àyàn o, agbẹ́yìnga àfihàn forúkọ yín. Mo mọ rírì rẹ o, mo mọ rírì yín, mo mọ oore tẹ́ ẹ̀ ń ṣe fún wa lórí òkè yìí. Gbogbo bàtà ṣe fẹ́ kó rí ẹ̀jẹ̀ orí bẹ́ẹ̀ fún wa. Ẹ̀yin lẹ̀ ń dáàbò àwọn ọmọ wa àti kékeré wọn àti àgbà wọn àtàwọn tó wà nílé ọkọ. Ẹ̀yin lẹ̀ ń ṣiṣẹ́ agbára nínú ayé gbogbo wọn títóbi dáwọn ọ̀rọ̀ ṣe. Olú ẹ gbọ́ ọpẹ́ wa, Olú ẹ wá gbà yín wa, Olú ẹ gbọ́ ọpẹ́ wa, Olú ẹ gbà yín wa. Fún ọ̀rọ̀ fáànù tàrí gbà, ògo ní forúkọ yín. Àti kó àwọn ọmọ ẹ̀ wá síwájú yín o, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní járí, Olú ẹ dáríjì wá o. Àlẹ́ lòmíràn o, àní ẹnikẹ́ni ta lè lọ bá. Ẹ̀yin náà nìkan ni ìtọ́ náà la ṣe kó wọn wá síwájú yín. Àti mọ̀ pé tá a bá kó wá síwájú yín, ẹ̀yin Ọlọ́run máa dáàbò bò wọ́n. Ẹ bá tún ayé wọn ṣe. Wọ́n wúlò fún ẹ̀yin Ọlọ́run, wọ́n wúlò fún ara, wọ́n tún wúlò fún òbí ní ọjọ́ iwájú. Alẹ́ láyọ̀ láti jọ ń jọ wọn lọ́jọ́ alẹ́ wa. Agbẹ́ǹga fún àánú àwọn ìpèsè tá à ń pèsè sílẹ̀ fún àwọn ọmọ wa. Kò sẹ́ni kankan wa, àyàn ológo pé àní kò ní sí ẹnikẹ́ni nínú wa tó ní jọ ń jọ wọn nínú wa, torí pé ẹni já ṣe lásán. Títóbi náà wọn ọ̀run ṣe, olè gbọ́ ọpẹ́ wa, olè wa gbà yín wa, gbogbo ẹ̀ṣẹ̀ pátá olè wa dáríjì wa. Agbára máa lọ má dẹ́ṣẹ̀, olè gbé wọ̀ wá. Ọlọ́run májẹ̀mú àti fẹ́ fi ọmọ ilé lọ nínú oṣù tuntun tá a fẹ́ bọ́ sí, nínú oṣù tuntun ní oṣù February, afẹ́kẹ́ tí bá a dáàbò bò wọ́n. Àjẹ títọ̀ yín wá, Ọlọ́run májẹ̀mú, ẹ̀yin tẹ́ ṣe ní January, afẹ́kẹ́ tí ṣe jù bẹ́ẹ̀ lọ ní February. Ọlọ́run májẹ̀mú, olè farahàn. A fẹ́ máa gbọ́ròyìn ayọ̀ lórí ayé wọn, àtó àtó sì tó wà lọ́nà jíjìn ní Olú ẹ darapọ̀ mọ́ wa, bá wa dì wọ́n mú, bá wa dì wọ́n mú o, bá wa dì wọ́n mú, jẹ́ kí ẹ̀jẹ̀ kó máa ṣàn nínú ayé wọn. Àdúgbò pẹ́ ti ṣe, ògo ní forúkọ yín. Gbogbo àwọn tó yẹ kó nípa àti ìpè nínú àdúrà, Olú ẹ lọ mú ọ wá. Ìdíwọ́ dènà, Olú ẹ mú kúrò. Gbogbo ẹ̀mí orun ẹ̀mọ́ ń gbé, Olú ẹ gbà lọ́wọ́ wọn. Fún ọ ní ìtara láti wá gbàdúrà fún àwọn ọmọ wọn. Ògo ní forúkọ yín. Ẹ̀jẹ̀ Jésù yẹ máa ṣàn láàrin wa. Odi ní Ọlọ́run alẹ̀, Olú ẹ fi yí wa ká. Gbogbo ẹ̀mí tó fi wé pé gbọ́rọ̀ Olúwa, ẹ wọnú ìdáyéráyé. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus name fire. A nídìí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àtọrọ ọ̀fẹ́ tá a lè rí gbà àwọn ọmọ yìí láti January 1st. Àmọ́ títí mo wọ February, ọ̀pọ̀lọpọ̀ àti wà ní February báyìí. Àwọn tó kù náà kò pé wákàtí kan mọ́, a máa ṣe kí ni, a máa wọnú February yẹn. Adẹ̀ṣe wọ February, à ń wọbẹ̀ pẹ̀lú tògótògó lórí àwọn ọmọ yìí. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe. Let us thank God for what God has been done in our life, in concern our children. He protect them since January 1st to the December, January 31st. Let us continue to praise God. Àdúrà lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú. A yìn ọ́ lógo fún ààbò yín, a dúpẹ́ fún wàláyé yín. Agbẹ́yìnga torí pé ẹ̀yin Ọlọ́run, a yìn lógo torí pé ẹ̀yin jẹ́ ọba ọba. Agbẹ́yìnga fún ààbò yín lórí àwọn èso wa, a dúpẹ́ fún ààbò yín lórí wọn. Bí kò ṣe ẹ̀yin Ọlọ́run láti January 4th títí December 30, January 31st. Bí kò ṣe ẹ̀yin Ọlọ́run, ọ̀tá máa gbìyànjú títì. Ọlọ́run májẹ̀mú, ẹ̀ máa jẹ́ kọ́ta kó rí wa mú lórí àwọn yìí.
Gbogbo ìmọ̀ta ní pé kò ń gbomijé lójú wa, ẹ ń sọ ọ̀rọ̀ wọn di asán, ẹ ń sọ ìmọ̀ta di òfo. Ẹ jẹ́ kọ́ta kó gbomijé lójú wa. A yàn ọ́, a gbé yín ga, a fìyìn forúkọ yín. Torí pé ẹ̀yin ni Ọlọ́run, ẹ̀yin ni ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. A gbé yín ga pé ipá àti ètò òkùnkùn lórí àwọn èso wa, ẹ̀ ń sọ́ dasán. Ọlọ́run tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Kìkì ògo, kìkì ọlá, kìkì agbára, ọmọládé àlàáfíà. Ta ló dà bẹ́ẹ̀ yẹn Ọlọ́run ní gbogbo àgbáyé? Ta ló dàbí yín? Ẹ̀yin náà lẹ ń ṣàǹṣe. Kò sẹ́lòmíràn o, ẹ̀yin náà nìkan lọ́ba àwọn ọba. Ẹ̀yin lólúwa àwọn olúwa. A gbé yín ga lọ́pọ̀lọpọ̀ fún oore ọ̀fẹ́ àti àánú yín. A gbé yín ga lọ́pọ̀lọpọ̀ fún oore ọ̀fẹ́ àti agbára yín. Títóbi náà wọn ọ̀run ó ṣe, Olúwa ṣe. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣe lérí tó mú lérí iṣẹ́? Olúwa yàn ọ́ lógo pé kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run. Ẹ ṣèlérí, ẹ mú ìlérí iṣẹ́ lórí àwọn èso wa. Ògo ni forúkọ yín. Ògo ni forúkọ yín. Ẹ jẹ́ kẹ́nikẹ́ni kó di àwátì. Ẹ jẹ́ kẹ́nikẹ́ni kó wà ní hospital. Ẹ jẹ́ ká máa gbé àwọn wa kiri. Ẹ jẹ́ kán di àrùká. Bí ọ̀tá yìí fẹ́ kórè ẹ̀jọ̀ orí bẹ́ẹ̀ fún wọn. Títóbi náà wọn ọ̀run ṣe. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa ẹ gbà yín wa. Jésù Kristi Olúwa wa. Amen. Yá lọ síwájú Ọlọ́run. Olúwa, mo kọ́ àwọn ọmọ mi tọ̀ yín wá. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé àwọn ètò ní jẹ́ rí, Olúwa ẹ dáríjì. Yes. Mo kọ́ àwọn èso mi tọ̀ yín wá. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé àwọn ètò ní jẹ́ rí ní wákàtí, Olúwa ẹ dáríjì. Ro ti ẹ̀jẹ̀ ń tẹ̀tọ́ sílẹ̀ lókè Calvary, Olúwa ẹ sọ wá di mímọ́. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. A kó àwọn ìwá síwájú yín, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé wa. Any sin that not allowed to see you right now, Father, come and forgive us. Jẹ́ gbàdúrà ká sọ fún Ọlọ́run ẹ̀ṣẹ̀ tó ní já rí Ọlọ́run láàrin wa, kó lọ́wọ́ kó dáríjì wá o, kó wà tọkàntara, kó sọ á di mímọ́. Agbára ìmáa lọ má dẹ́ṣẹ̀ mọ́, kó lọ́wọ́ kó gbé wọ̀ wá. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, isiri kauri kasuntori kashima. We plead the blood, the blood of Jesus. We plead the blood, the blood of Jesus. We plead the blood, the blood of Jesus. Jésù Kristi Olúwa wa. Amen. Wákàtí ẹja sọ fún Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ bòmíràn sì àti wà ní February 1st. Àwọn takùn náà ká tó rí wá ìṣẹ́jú kò tẹ̀ pé wákàtí kan a máa wọnú February 1st. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Olúwa, mo fi àwọn ọmọ ilé lọ nínú ọ̀sẹ̀ tuntun yìí, nínú oṣù tuntun. Ẹ̀mí mọ́, mo kó wọn wá síwájú yín, mi ò lè dá tọ́ wọn. Ẹ̀mí mọ́, gbà wọ́n tọ́ lọ́wọ́ mi. Olúwa, bá mi tọ́ ṣiṣẹ́ wọn. Ẹ̀mí mọ́, bá mi darí wọn. Ẹ̀mí mọ́, bá mi gbé wọn wọ̀. Tẹ́mi mọ́ bá gbé wọn wọ̀, tó bá ń darí wọn, gbogbo ipá àti ètò òkun ò ní lè rí wọn mú. Ẹ̀mí mọ́, mi ò ní ẹnikẹ́ni tí mo lè gbé tọ̀ wá. Ẹ̀yin lẹ́yìn ẹ̀yin ẹnìkan ni mo ní láyé àti lọ́run. Ọlọ́run, mo kọ́ àwọn ìtọ́ yìí wá. Olúwa, tí ó gbà wọ́n lọ́wọ́ mi. Ẹ̀mí mọ́, tí ó gbà wọ́n lọ́wọ́ mi. Ẹ̀mí mọ́, tí ó gbà àti ọmọ kan máa yá mọ́ ní àti ìṣeré wọn àti ògo wọn àti wà láyé. Olúwa, tí ó gbà wọ́n lọ́wọ́ mi. I hand over every one of my children to able hand. Father, take total control. Manifest yourself in their life. Ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo kọ́ àwọn ọmọ mi wá síwájú yín. Ẹ̀yin nìkan ló lè bá mi tọ́ wọn. Ẹ̀yin nìkan ni, ẹ̀yin nìkan lẹ lè dáàbò bò wọ́n. Ẹ̀yin nìkan lẹ lè tọ́ ṣiṣẹ́ wọn. Ẹ̀yin nìkan náà lẹ lè darí wọn síbi tó yẹ. Ẹ̀yin nìkan náà lè darí wọn síbi tó ògo yín máa ti bú jáde. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, nínú oṣù tuntun yìí, mo kọ́ àwọn ìtọ́ yìí wá. Olúwa, tẹ́ ọ gbà wọ́n lọ́wọ́ mi. Ẹ̀mí mọ́, tẹ́ ọ gbà wọ́n lọ́wọ́ mi. Olúwa, tẹ́ ọ gbà wọ́n lọ́wọ́ mi. Tẹ́ bá tẹ́ ọ gbà wọ́n, ọ̀tá ò ní ráyè rí wọn mú. Tẹ́ bá tẹ́ ọ gbà ọmọ, èṣù ò ní ráyè wọnú ayé wọn. Tẹ́ bá tẹ́ gbà àwọn ọmọ yìí, agbára tó bá fẹ́ iṣẹ́ lòdì nínú ayé wọn lè jáde. Olúwa, tẹ́ ọ gbà ọmọ yìí lọ́wọ́ mi. Ẹ fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Olúwa, tẹ́ ọ gbà ọmọ yìí lọ́wọ́ mi. Ẹ̀yin ni mo fẹ́ nínú ayé àmọ́ mi. Olúwa, tẹ́ ọ gbà wọn lódìdí. Olúwa, tẹ́ ọ gbà mí, ò ní ẹlòmíràn jẹ́ ẹnìkan lọ. Ẹ sọ fún Ọlọ́run. I hand over my children to your able hand. Father, take total control of their life. Já gbàdúrà ká máa sọ fún Ọlọ́run. Olúwa, mo fi gbogbo àwọn ọmọ mi lé yín lọ́wọ́. Olúwa, gbà wọ́n, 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 Gbà wọ́n nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun yìí. Ẹ̀yin agbára, mo fẹ́ kẹ́ gba àwọn ọmọ mi bẹ́ẹ̀ ṣe bá mi wọ́n la January já. Mo ti kọ́ wọn wá síwájú yín láti wọ́n láti inú ìbẹ̀rẹ̀ oṣù February. Olúwa, mú wọn la oṣù yìí já. Bá mi darapọ̀ mọ́ wọn láti la oṣù February já. Bá mi darapọ̀ mọ́ wọn láti la oṣù ọ̀sẹ̀ yìí já. Bá mi darapọ̀ mọ́ wọn kí ìrìn wọn kó lè jẹ́ tọ̀dọ̀ èèyàn Ọlọ́run, kó má ṣe ṣìrìn, kó má ṣe ṣì lọ síbikíbi. Olúwa, bá mi gba àwọn ọmọ yìí lágbàtàn. Olúwa, gbà wọ́n. Olúwa, gbà wọ́n. Olúwa, gbà wọ́n. Olúwa, gbà wọ́n. Mo fẹ́ rí lódindi nínú ayé àwọn yìí. Olúwa, ṣera yín lógo nínú ayé wọn. Olúwa, ṣera yín lógo nínú ayé wọn. Olúwa, ṣera yín lógo nínú ayé wọn. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ ti sọ fún áńgẹ́lì Ọlọ́run alààyè, gba ọmọ ìtọ́ lọ́wọ́ mi. Áńgẹ́lì olùṣọ́, gba àwọn ọmọ mi lọ́wọ́ mi, gba àwọn tọ́ lọ́wọ́ mi. Bá máa ṣọ́ wọn nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun. Olúwa, bá máa ṣọ́ wọn, bá máa tọ́ṣiṣẹ́ wọn. Áńgẹ́lì olùṣọ́, tẹ́ ọgbà ọmọ yìí, bá máa ṣọ́ wọn. Protect my children throughout this month of February. I don't have power on my own. That is why I hand over my children to your hand. Father, continue to protect them, continue to guide them throughout this month of February. Ẹ jẹ́ á fi gbàdúrà pé Olúwa, mi ò lágbára láti ṣọ́ àwọn ọmọ yìí. Tó bá lọ léèwé, àmọ́ ibi tó ń rìn sí. Tó bá lọ síbi iṣẹ́, àmọ́ ọ̀nà tó ń gbà. Tó bá wà, àwọn tó wà nílé ọkọ wọn, àmọ́ bó ṣe ń rìn. Ṣùgbọ́n tó bá fún wọn láńgẹ́lì lọ́wọ́, áńgẹ́lì Ọlọ́run á máa ṣọ́ wọn. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, áńgẹ́lì olùṣọ́, continue to protect my children. Continue to guide them in your way. Continue to be with them. Ó jẹ́ ẹjẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mọ́, áńgẹ́lì olùṣọ́ o, áńgẹ́lì olùṣọ́ o, áńgẹ́lì olùṣọ́ o. Mo fi àwọn ọmọ mi lé yín lọ́wọ́. Olúwa, bá mi gbà wọ́n lágbàtàn. Ọmọ ọmọ ọkọ máa yá ọmọ ní nínú ìgbésẹ̀ wọn, nínú ìṣiṣẹ́ wọn, nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun yìí, nínú oṣù February yìí. Ẹ̀mí mọ́, láti A to Z. Èyí tẹ́ bá mi ṣọ́ wọn ní January, Olúwa, bá mi máa ṣọ́ wọn. Àwọn tó ń lọ sílé ìwé ní, Olúwa, máa ṣọ́ iṣẹ́ wọn. Kó má ṣe gba oúnjẹ jẹ nílé ìwé, oúnjẹ tó máa gbà lọ́wọ́ rẹ̀ tó máa di wàhálà sínú ayé, kó má ṣe gbà á. Àwọn tó wà níbi iṣẹ́ ní, káyé kó má ṣe ṣòro wọn. Àwọn tó wà nílé ọkọ ní, kó má ṣe rí eléyìí. Àwọn tó wà níbi ọjà wọn, kí agbára Ọlọ́run kó lè darapọ̀ mọ́. Áńgẹ́lì olùṣọ́, darapọ̀ mọ́ àwọn ẹ̀. Àwọn tó ń wọ mọ́tò ní, kí mọ́tò má ṣe ṣe kí ni o, kó má ṣe forí sọ́gì. Ẹ jẹ́ bẹ́ẹ̀ máa gbàdúrà fún wọn. Áńgẹ́lì olùṣọ́, Olúwa, bá mi ṣọ́ àwọn ẹ̀ throughout month of February. Olúwa, ṣọ́ wọn. Oúnjẹ tó máa jẹ, omi tó máa mu ni, ìrìn tó máa rìn, mọ́tò tó máa wọ̀ ní, eré tó máa ṣe. Ọmọ mìíràn àṣeré nínú ilé, ó tún máa ṣe kí ni, ó tún máa wound. Ṣùgbọ́n tí áńgẹ́lì olùṣọ́ bá ń ṣọ́ wọn, wọn ò ní forí gbá nǹkan kan, wọn ò ní farapa. Ẹ jẹ́ á máa sọ fún áńgẹ́lì olùṣọ́, ó yá, máa ṣọ́ àwọn ọmọ mi. Angel of God, continue to guide my children, continue to guide them, continue to protect them. Ìjà bẹ̀rẹ̀ sí máa gbàdúrà yẹn. Mi ò lè dá ṣọ́ wọn láì sẹ́yìn Ọlọ́run. Ẹ bá mi máa ṣọ́ àwọn ọmọ yìí. Kó lè ṣe kí ni, kí lè rí Ọlọ́run, kó lè fà á tọ́lọ́run bá bẹ̀ sí ṣọ́ wọn. Kò ságbára kan tó lè fi wọ́n dààmú wa. Nǹkan tó bá hand over lé Ọlọ́run ló ó máa ń tẹ́wọ́ gbà. Olúwa, mo fi gbogbo àwọn ọmọ mi lé yín lọ́wọ́ láti bá mi ṣọ́ wọn throughout oṣù February yìí. Àtọmọkọ máa ya ọmọ ní, Olúwa, bá mi máa ṣọ́ wọn. Gbogbo àwọn ọmọ tó ń bẹ lórí òkè, Olúwa, mo fi gbogbo wọn lé yín lọ́wọ́. Ọlọ́run, má jẹ́ àní agbára kankan. Àtàwọn tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun ní, Olúwa, tí ó gbà Ọlọ́run wa. Olúwa, máa ṣọ́ wọn, ẹ máa tọ́ṣiṣẹ́ wọn, ẹ rì wọ́n sínú ẹ̀jẹ̀ rẹ. Má jọ ń ṣìṣe, má jọ ń ṣìsọ, má jọ ń ṣìwàwù. Ayé má jọ orí wọn mú, má jẹ́ káyé kó fọmọ dààmú wa. Ọlọ́run áńgẹ́lì olùṣọ́, ó yẹ máa ṣọ́ àmọ́ wa. Áńgẹ́lì olùṣọ́, ó yẹ máa ṣọ́ àmọ́ wa. Ẹ já sókè àwọn ọmọ yẹn nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa ṣàn lórí àmọ́ wa. Ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa ṣàn lójú ohun, lójú àlá, nínú ìwọlé wọn, nínú ìjáde wọn. Ṣé bá ṣe ń gbàdúrà every week, agbára Ọlọ́run gò ẹ́ rí pé àwọn ọmọ yẹn, kò sí agbára kan tó máa lè dojúkọ wọn. Ọmọ tí ẹ̀jẹ̀ Jésù máa ń ṣàn lórí ẹ̀, ọwọ́ ọ̀tá ò lè rí ká. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa gbàdúrà fún wọn. Olúwa, di ọwọ́ àmọ́ mi mú.
Angel of God, hold the hand of my children. Tọ́lọ́run bá di ọwọ́ ọ̀tún wọn mú, kò ságbára tó lè já wọn lọ́wọ́ Ọlọ́run. Bàtà fi wọn lé èṣù lọ́wọ́ tápẹ́ Ọlọ́run tó dá wọn, tó fomi sí wọn lára là fi lé lọ́wọ́. Ẹjọ́ bẹ̀rẹ̀ sí máa gbàdúrà yẹn. Tí Ọlọ́run bá di ọwọ́ wọn mú, wọn ní lọ síbi tó ní ìfẹ́ Ọlọ́run ò sí. Títí oṣù bí wọ́n fẹ́ bá rìn máa fi parí, Olúwa di àwọn mi mú kí n máa gbóròyìn ayọ̀ lórí wọn àtàwọn tó wà tó sì tó wà lọ́nà jíjìn rere. Hold their hand, my Lord and my God. I don't have anybody. I hand over my children to able hand. Hold their hand, Father. In Jesus' name we pray. Amen. Ẹ jẹ́ tó wá béèrè fún agbára tó máa fi lọ oṣù kejì já. Olúwa, bá mi rọ̀jò iná agbára, má fọ́ ọkọ̀ mọ́ mi ní ṣe. Bá mi rọ̀ lé wọn lórí. Iná agbára Ọlọ́run àlàyé jẹ́ kó máa jò nínú ayé àmọ́ mi. Nínú ayé ọmọ kó máa ya mọ́. Iná agbára Ọlọ́run àlàyé ó yẹ máa jò nínú ayé wọn. Iná agbára tí ń borí ogun ojú oorun jàlá. Iná agbára tí ń lé gbogbo ọwọ́ òkùnkùn jáde nínú ayé wọn. Olúwa, bá mi dá sínú ayé wọn. Lord, empower my children. Let your power continue to flow upon my children. Let the power of God overshadow my children. Ẹ gbàdúrà, ọwọ́ agbára Ọlọ́run là ó yẹ ẹ̀nà sínú ayé àmọ́ mi, ó yẹ ẹjẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, iná agbára Ọlọ́run là, iná agbára Ọlọ́run là, iná agbára Ọlọ́run là, ó yẹ sọ̀kalẹ̀ sínú ayé àmọ́ mi. Ó yẹ máa jò ní 24/7. Àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, Olúwa máa jò iná agbára Ọlọ́run là, ó yẹ máa jò, máa jò, máa jò, máa jò, máa jò, máa jò. Báwọn ẹ ṣe ti wọ oṣù tuntun tó ń wọnú fẹ́ bára àtàtà ṣe máa wọnú fẹ́ bára láàrin ìṣẹ́jú mélòó kan tó kù, Olúwa bá a dáàbò bò wọ́n. Bá mi ra ọmọ sínú ẹ̀jẹ̀ rẹ̀ àtàwọn tó wà nítòsí, tó wà lọ́nà jíjìn rere, ẹ̀jẹ̀ àánú rẹ̀, ó lé agbára ààbò rẹ̀, ó lè bá mi fi bò wọ́n. Jẹ́ kí iná ààbò rẹ̀, iná agbára ààbò rẹ̀ jẹ́ kó máa jò nínú ayé wọn. Iná agbára ààbò wọn, ààbò rẹ̀ jẹ́ kó máa jò nínú ayé wọn. Iná agbára ààbò rẹ̀ tó wá yóò lè rí wọn mú, tọ́ta lè rí wọn mú, Olúwa bá mi dá sínú ayé wọn. Olúwa bá mi dá sínú ayé wọn. Holy Ghost fire overshadow my children. Holy Ghost fire overshadow the children of this mountain. Holy Ghost overshadow our children. Holy Ghost overshadow our children. Holy Ghost overshadow our children. Agbára Ọlọ́run alẹ́ ó yẹ ṣíjìbò àwọn ọmọ wa. Àwọn ọmọ mi ọkọ máa yá mọ́ ni agbára Ọlọ́run alẹ́ ó yẹ ṣíjìbò wọn. Olúwa ṣíjìbò wọn. Olúwa ṣíjìbò wọn. Kọ́wọ́ ayé má ṣe rí wọn mú, kọ́wọ́ òkun má ṣe rí wọn mú, kọ́wọ́ ọ̀tá má ṣe rí wọn mú. Olúwa, agbára Ọlọ́run alẹ́ ó yẹ ṣíjìbò àwọn ọmọ yìí. Olúwa ṣíjìbò wọn, ṣíjìbò wọn, ṣíjìbò wọn, ṣíjìbò wọn. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ wá lu àṣẹ yẹn ká gbàdúrà. Bí iná agbára ṣe ń jò nínú ayé àwọn mi, tá bá rí gbogbo agbára kágbára tá wá náà lọ́n ta kò rí tó fẹ́ fa àmọ́ dààmú mi, iná orí pẹpẹ ó yẹ máa jó wọn run. Ẹ máa gbàdúrà. Gbogbo ẹnikẹ́ni tàbí inú obìnrin tá fi ọ̀bẹ gbé jáde, gbogbo ẹni tó súnmọ́ mi, tó jìnnà sí mi ni, tó fẹ́ fọmọ dààmú mi, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa aláṣẹ lè máa tẹ̀yìn ẹjá pàṣẹ o. Iná agbára ó yẹ kọlù wọ́n. Àpáta ayé, Olúwa ẹ fọ́ wọn tútú. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ dààmú mi, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ yọ mí lẹ́nu, bó ṣe nǹkan ṣe súnmọ́ mi tó, Olúwa kọlù wọ́n. Olúwa fi wọ́n ṣòfò dànù. Ilẹ̀ lanu, ó yẹ gbé wọn mì. Ẹnikẹ́ni tó nǹkan lè jẹ́ tó fẹ́ fi ọmọ dààmú mi, tó wọ ọ̀ka mi, tó fẹ́ fi ọmọ dààmú mi, tó lóun ọ̀ka mi, òun fẹ́ fi ọmọ dààmú mi, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ fi wọ́n ṣòfò dànù. Gbogbo ẹnikẹ́ni tó ń lépa ẹ̀mí àwọn mi, Olúwa ẹ pa wọ́n run kúrò lórí alààyè. Ó yẹ ẹjẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú ìpàtí òdodo, ta lálágbára náà tàbí ní obìnrin, ọkùnrin ní obìnrin ni, tó lóun òun ọ̀ka mi, òun ọ̀ka òun ọ̀ka daddy mi, daddy àwọn ọmọ mi, tó fẹ́ ṣe kí ni o, tó fẹ́ dojúkọ àwọn ọmọ mi, tó fẹ́ dojúkọ ọmọ kan máa yá mọ́, ilẹ̀ lanu, ó yẹ máa gbé wọn mì, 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 gbé wọn mì. Gbàtà alágbára olúfẹ́ fọmọ dá mi lóró, ilé Ọlọ́run, Olúwa máa kọlù wọ́n, ó yá máa kọlù wọ́n, ó yá máa kọlù wọ́n, Olúwa máa kọlù wọ́n, Olúwa máa kọlù wọ́n. Alágbára ìdílé ìyá, ìdílé bàbá wo, àwọn náà sọwọ́ méjì mẹ́ta pọ̀ lórí ayé àwọn ọmọ mi? Ta ló sọwọ́ ogun torí àwọn ọmọ mi láti dojúkọ àwọn ọmọ mi? Ẹ̀mí mímọ́ kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n.
Kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n. Màkàórí kàsímà, káórí kàsímà. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ gbógun tì ọmọ mi nínú oṣù February yìí, ọ̀run o, ó yá, ṣe wọ́n mọ́ṣẹ́ in the name of Jesus Christ. Alágbára ìdílé ìyá, ìdílé bàbá wo ló fẹ́ dojúkọ ọmọ mi nínú oṣù February? Ọ̀run o, ó yá, kọlù wọ́n in the name of Jesus Christ. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, makauri kasuntori kashima, kauri kashima. Gbogbo owó ogun lórí ayé àmọ́ mi, ó yá, iná orí pẹpẹ, ó yá, máa rún wọn dànù. Makauri kasuntori kashima. Every arrow, every arrow against my children, the Holy Ghost fire destroy them in the name of Jesus Christ. Evil arrow, oh yeah, be destroyed over my children in the name of Jesus Christ. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima. Any evil hand, oh yeah, be destroyed over my children in the name of Jesus Christ. Ẹbí ẹ̀sìn máa gbàdúrà kẹsàn fún ohun kẹtẹ́ bá fẹ́ máa kọ́ ní Olúwa, mo kọ̀ káyé kó fọmọ dá mi lóró. Olúwa, mo kọ̀ káyé kó fọmọ dààmú mi. Olúwa, mo kọ̀ káyé kó fi ọmọdé káyé kó fọmọ pọ́n mi lójú. Nínú oṣù February, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ gbógun ti àmọ́ mi, iná ilẹ̀ lánàá, ó yẹ máa gbé wọn mì. Bó ṣe nǹkan ṣe pọ̀ tó, bó ṣe nǹkan ṣe súnmọ́ mi tó, ilẹ̀ lánàá, ó yẹ máa gbé wọn mì. Ìsíríkà oríkà santa oríkà ṣìmà. Ẹ gbàdúrà. Gbogbo ẹnikẹ́ni tí mi ò dà láàmú, gbogbo ẹnikẹ́ni tí mi ò yọ ọmọ ẹ̀ lẹ́nu, tó fẹ́ ya ọmọ tèmi lẹ́nu, ilẹ̀ lánàá, ó yẹ máa gbé wọn mì. Mìkà oríkà santa oríkà ṣìmà. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dúró sórí ta àṣeyọrí àmọ́ mi. Ẹ gbàdúrà yẹn. Ọmọ mìíràn, oríta àṣeyọrí lọ́tà máa lọ dúró. Wọ́n ti rí pé ọmọ ológo ni. Gbogbo agbára wo ló fẹ́ dúró sórí ta àṣeyọrí àmọ́ mi? Gbogbo alágbára wo ló fẹ́ dúró sórí ògo ṣeré àmọ́ mi? Ilẹ̀ lánàá, ó yẹ gbé wọn mì. Màkàórí kàsíntúrí kàṣímà. Gbogbo ẹgbẹ́ tó ń bá ọmọ ẹja, ọ̀tá ẹ̀ ní o. Yes, màkàórí kàṣímà, torí pé ayọ̀ wa làwọn ọmọ wa. Màkàórí kàṣímà, kàórí kàṣímà. Àwọn ọmọ wa ní ayọ̀ wa. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dí ayọ̀ mi lọ́wọ́, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ sayọ̀ mi dìbànújẹ́, ilẹ̀ lánàá, ó yẹ máa gbé wọn mì. Bó ṣe nǹkan ṣe súnmọ́ mi tó, Olúwa fún ṣòfò dànù. Màkàórí kàṣíntà ìsíríkà orí kàṣíntúrí kàṣímà, màkàórí kàṣíntúrí kàṣímà, kàórí kàṣíntúrí kàṣímà. Alágbára ìdílé ìyàwó, alágbára ìdílé bàbá wo, alágbára ìdílé ọkọ wo ló fẹ́ fọmọ dààmú mi? Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ dààmú wọn. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ yọ wọn lẹ́nu. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ fún ṣòfò dànù. Makauri kasima sirika orika santa korika shima isirika orika santa korika shima kaurika santorika shima. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já gbàdúrà. Ìwọ oṣù February, gbọ́rọ̀ Olúwa. O gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀ tá a mọ̀ mi. Ó jáde kò wọlé, ò gbọ́dọ̀ jẹ́ tá a mọ̀ mi. Ọwọ́ ayé ò gbọ́dọ̀ ká wọn. Gbogbo oríṣẹ́ tó ń ṣe sínú February, gbọ́rọ̀ Olúwa, o ò lè jíṣẹ́ fáwọn ọmọ mi. February, gbọ́rọ̀ Olúwa, iná ọmọ ò gbọ́dọ̀ jó mi. Màkàórí kàsíntòrí kàṣímà. Mi ò gbọ́dọ̀ sunkún lórí àwọn ọmọ mi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Trọ́ February, February, gbọ́rọ̀ Olúwa, o ò gbọ́dọ̀ gbàbọ̀dé níwọlé nínú ìjáde wọn. Iṣẹ́ ibi tó bá rán ẹ sí àwọn ọmọ ọmọ ọkọ máa ya mọ́ ní máa dá padà ní ìlọ́po méje. O ò lè dí ọ̀nà mọ́ ṣe ra ọmọ mi ò wá máa sọ tẹ́lẹ̀ ní ọmọ aláṣẹ ni wá. O ò lè dí ọ̀nà mọ́ wọn kógo ọmọ tán. O ò lè dí ọ̀nà mọ́ ẹlẹ́ta ayọ̀ wọn tó náà. Gbogbo agbára tó bá fẹ́ gbógun tà ọmọ mi ní February, ilẹ̀ kó lanu kó gbé yín mì. Ìsíríkà oríkà síntà kóríkà ṣímà. Gbogbo ẹnikẹ́ni tó lò ní jẹ́ ká ọmọ mi rógo wọn lò ní February, àmọ́ pálàṣẹ ni ẹ máa pàṣẹ kùmọ̀dọ́rùn, ó yẹ máa fọ́rú wọn tútú. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ gbọ́rọ̀ Olúwa. Gbogbo ọkùnrin kan, obìnrin kan, ọmọdé kan, àgbà kan tó lè fẹ́ gbé, tó fẹ́ ránṣẹ́ ibi sáà mọ́ mi ní February rẹ̀ lọ pa kùmọ̀dọ́rùn kó máa fọ́rú ẹ tútú. Wọ́n fẹ́ bá gbọ́rọ̀ Olúwa, ó létí òun gbọ́. Ìwọ ẹ̀yí tuntun, gbọ́rọ̀ Olúwa, ó létí òun gbọ́. Ó lè gbàbọ̀dé tí a mọ́ mi. Yes, gbogbo iṣẹ́ ibi tó bá rán ẹ sáà mọ́ mi, ó yẹ máa padà bí tó ti ń bọ̀ ní ìlọ́po méje. Ọ̀sán ò gbọ́dọ̀ ṣe lòdì sáà mọ́ mi, àárọ̀ ò gbọ́dọ̀ ṣe lòdì sí wọn, alẹ́ ò gbọ́dọ̀ ṣe lòdì sí wọn. Màkàórí kàtúntúrí kàṣímà ìsíríkà orí kàtúntúrí kàṣímà. Ẹ̀yin agbára ọ̀gànjọ́ òru, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ sagbára nù lórí àwọn ọmọ mi, lórí ọmọ kọ́ máa ya mọ́, lórí ọmọ ẹnìkọ̀ọ̀kan lórí òkè yìí, ẹ sagbára nù. Màkàórí kàtúntúrí kàṣímà. Gbogbo ẹ̀yin agbára tó fẹ́ di ayọ̀ àmọ́ lọ́wọ́ nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun yìí, irọ́ lẹ pa. Ó yá, ilẹ̀ kó lanu kó gbé yín mì. Bó ṣe nǹkan ṣe pọ̀ tó, ọ̀run kó fi ń ṣòfò dànù. Màkàórí kẹsàn-án kẹsìmà. Gbogbo tó lọ ń dá, ò lè gbàbọ̀dé tí ọmọ mi nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun.
Yes, nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ kan máa ya mọ́, ò lè gbàbọ̀dé tí wọ́n. Ó yẹ sagbára nù in the mighty name of Jesus Christ. Ọwọ́ ọ̀tá kò ní ká àwọn ọmọ mi lórúkọ tí bàbá, lórúkọ tí ọmọ. Ọwọ́ òkùnkùn ní ká àwọn ọmọ yìí, gbogbo ọmọ kọ̀ọ̀kan lórí òkè yìí, ọwọ́ ayé ò ní ká yín. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa súre fún wọn. Ẹ̀yin ọmọ ẹ̀ àní nínú oṣù Fẹ́bárì, ẹ máa ṣe rere, ẹ máa dẹni ńlá, ẹ máa dẹni gíga, ilẹ̀kùn àánú máa ṣí fún yín. Ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ayọ̀ ni mo gbọ́dọ̀ máa gbọ́ lórí ayé yín nínú oṣù Fẹ́bárì, nínú ọ̀sẹ̀ tuntun. Ó yẹ ẹ lọ, ẹ lọ ṣe rere, ẹ rí àánú gbà. Màkàórí kẹsìmọ̀, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ayé ò ní rí yín mú, òkùnkùn ò ní rí yín mú. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fi yín dààmú mi, ogun ọ̀run kó fi kó dààmú wọn. Màkàórí kẹsì nítorí kẹsìmà, káórí kẹsì nítorí kẹsìmà, ìsíríkà orí kẹsì nítorí kẹsìmà, àti fún wọn lé Ọlọ́run lọ́wọ́ kọ́lọ́run kó máa tọ́ṣiṣẹ́ wọn. Ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ ní ṣìwàwù lọ́sẹ̀ yìí, ẹ ní ṣẹ̀ṣẹ̀ gbé, ẹ ní ṣìsọ, èṣù ò ní yá yín lò. Ẹ̀mí Ọlọ́run kó wọnú ọkàn yín, kó máa tọ́ yín, kó máa darí yín. Ìròyìn ayọ̀ ni kí n máa gbọ́ lórí ayé yín. Ẹbẹ̀ sì máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ọmọ kan máa ya ọmọ, ẹ ní wọnú òkùnkùn, kò ní wọnú ayé yín. Gbogbo ọ̀nà tó kù fẹ́ gbà láti rí lò, ogun ọ̀run kó di pa. Ẹ sọ tẹ́lẹ̀. Gbogbo ọ̀nà tọ́ta fẹ́ gbà láti rí lò, ogun ọ̀run kó máa di pa. Ẹ̀yin ọmọ, ẹ rí ògo yín lò, ẹ ṣeré ló làlàyé. Àánú kó fọ̀ nínú ayé yín o. Nínú Fẹ́bárì iṣẹ́, mo gbọ́dọ̀ máa gbóròyìn ayọ̀ lórí àtọmọkọ máa yá mọ́. Gbogbo èèyàn ọmọ orí òkè, ẹ lọ kẹ́ lọ ṣe rere, kẹ́ rí àánú gbà. Àánú kó wá yín rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó rí lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ẹ sọ fún Ọlọ́run lórí àwọn èso mi, máa gba lẹ́tà ayọ̀ nínú oṣù tuntun yìí. Ní oṣù Fẹ́bárì tá a fẹ́ bọ́ sí yìí, ní ọ̀sẹ̀ tuntun yìí, lẹ́tà ayọ̀ ni mo fẹ́ máa gbọ́ lórí ayé àwọn ọmọ mi. Lẹ́tà àdùn ni mo fẹ́ máa gbọ́ lórí ayé wọn. Ayọ̀ kó máa jẹyọ nínú ayé wọn. Ìjákulẹ̀ ò sí fún yín mọ́. Ògo Ọlọ́run kó bú jáde nínú ayé yín. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name, fire. Mo gbàdúrà bá ṣe sọ tẹ́lẹ̀ sínú ayé àwọn gbogbo àwọn ọmọ ìpátá, àtàwọn tó wà níbí, àtàwọn tí òbí wọn wà níbí, tóbi wọn ò sí níbí. Bá ṣe sọ tẹ́lẹ̀ sínú ayé wọn, bẹ́ẹ̀ ló máa rí in the mighty name of Jesus Christ. Ayé ò ní fọmọ dààmú wa. Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí ayé wọn. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fa àwọn yọ á lẹ́nu, ogun ọ̀run kó yọ wọ́n lẹ́nu. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fa àwọn wa dààmú wa, ogun ọ̀run kó dààmú wọn. Ẹ̀mí mọ́ Ọlọ́run là kó wọnú ayé àwọn ọmọ wa lọ. Gbogbo ẹ̀mí kẹ́mi tó yàtọ̀ sí wà láyọ̀ ọlọ́, ogun ọ̀run ó yẹ fa títí gbòǹgbò tí gbòǹgbò, Olú ẹ dáná sun. Ẹ̀yin ọmọ, ẹ̀yin ẹgbọ́rọ̀ Olúwa, gbogbo oṣù Fẹ́bárì, gbogbo ohun tọ́lọ́run dá ní Fẹ́bárì kò ní gbàbọ̀dẹ̀ tì yín. Ẹ̀ ní ṣe kò ń gẹ́ bíbí oníṣe kò ń gẹ́ yín. Ẹ wọlé, ẹ jáde, ẹ wọlé, kò ní jẹ́ tì yín. Nílé ìwé yín, k'Olúwa kó máa ṣọ́ yín. Níbi iṣẹ́, k'Olúwa kó máa ṣọ́ ẹ̀yin tẹ́tí márùn, k'Olúwa kó máa ṣọ́ ìṣiṣẹ́ yín. Màkàórí kẹsì nítorí kẹsìmà, ẹ̀yin ọmọ tẹwà nítòsí, ẹwà lọ́nà jíjìn rere, ẹ gbọ́rọ̀ Olúwa, ayé ò ní fi yín pa á lẹ́kún. Ẹnikẹ́ni tó súnmọ́ wa, tó súnmọ́ wa bí iṣan ni, tó fẹ́ fẹ́ àwọn ọmọ wa dààmú wa, ogun ọ̀run kó kọlù wọ́n, ogun ọ̀run kó fi wọ́n ṣòfò dànù. Lójú ohun ló jà láàmú, ààbò Ọlọ́run kó dájú lórí wọn, iná orí pẹpẹ kó gbé wọn ró. Gbogbo àwọn ọmọ orí òkè yìí, àní yá ẹnikẹ́ni sọ nínú yín in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó sì rí ní orúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Amen. Ayé máa gbàdúrà fún ọ o. Ṣùgbọ́n jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run tí mò ń gbọ́ ní etí mi. Nǹkan tó lọ́n sọ fún mi, ó ní tọ́ ọmọ rẹ kó sì fún ọ ní ìsinmi. Yes. Nǹkan tí mo gbọ́, mo dẹ̀ máa mo wọnú Bible, ó dẹ̀ wà nínú Bible, mo dẹ̀ get ibi tó wà nínú Bible. Mo dẹ̀ lọ síbẹ̀, that is Proverbs 22 verse 6. Proverbs 26 verse 6. Ó ní Yes, thank you, ma.
Tọ́ ọmọ Tọ́ ọmọdé ní ọ̀nà tí yóò tọ̀, nígbà tí ó sì dàgbà tán, kì yóò kúrò nínú rẹ̀.
Yes. Mo kàn ń gbọ́ nìyẹn, mo ṣe gbàdúrà fún ọ tán pé Olúwa, program kí ló ní fún àwọn ọmọ ẹ̀. Mo kàn ń gbọ́ tọ́ ọmọ ní ọ̀nà tí ó tọ́. Nígbà tó bá dàgbà kò ní kúrò nínú tọ́ ọmọ ní ọ̀nà tí ó tọ́.
Mo kàn gbọ́ nìyẹn, mo ní, "Ah, ó wà ní Bible." Mo dẹ̀ ṣí Bible yẹn, mo wá rí i pé lójú ìran náà mo ti ń get pé Proverbs 22 verse 6 ni. Délé náà mo dẹ̀ ti kọ sílẹ̀. Ọ̀rọ̀ tọ́lọ́run rán sí wa, tá a bá ń gbàdúrà fún wọn, tá à ń fún wọn lóúnjẹ, tá à ń ṣe gbẹ̀, Ọlọ́run ní ká tọ́ wọn ní ọ̀nà tó máa tọ̀. Tá bá tọ́ ọmọ ẹ ní ọ̀nà tó máa tọ̀, tó bá dàgbà tán, wọn ò ní kúrò nínú ẹ̀. Mummy, ẹ jẹ́ ká tọ́ ọmọ ẹ ní ọ̀nà tó máa tọ̀. I don't know tọ́lọ́run ti rán ọ̀rọ̀ ẹ wá. Ẹ jẹ́ ká tọ́ ọmọ yìí, táwọn ẹ bá ti ṣe nǹkan tó dá, lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ jẹ́ bá wọn wí. Ẹgbà lèèyàn fi ń na kò sí ọmọ tó fẹ́ ní tó ní fẹ́ gbé ìgbésẹ̀ tàbí kó yọ ọwọ́ kan, ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ jẹ́ ká ṣe kí ni, ká nà wọ́n. Ètò bá nílò nínú ká nà, ètò yẹ ká bá wí, ká bá wí. Bẹ́ẹ̀ mo máa ń sọ the same thing fún àwọn grandma. Ẹ má sọ pé torí pé ọmọ ọmọ ni, tẹ́ ẹ bá tọ́ wọn, ẹ fẹ́ràn wọn. Àwọn òbí wọn, ẹ ti tọ́ wọn, wọ́n ti wúlò. Táwọn níta náà, táwọn ẹ bá lọ, táwọn òbí wọn bá lọ síbi iṣẹ́ tó ń fọmọ sílẹ̀ fún yín, kẹ́ bá torí pé wọ́n jẹ́ ọmọ ọmọ kẹ́ máa wò wọ́n, no. Lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ máa gbá wọn ni. Ètò nílẹ̀ ẹgbẹ́ ẹ máa kẹgbẹ́ mọ́lẹ̀, ètò nílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. A ní ọmọ Amẹ́ríkà náà iná. Kéèyàn ó ní tọ́ ọmọ rẹ, tọ́ ọmọdé ní ọ̀nà tí ó tọ́. Tọ́ ọmọdé, tá a bá tọ́ wọn láti kékeré, bẹ́ẹ̀ Ọlọ́run ṣe ń sọ fún wa, Ọlọ́run fún àwọn wa náà ọmọ ìpè ká tọ́ wọn o. Kò fún wa pé ká bà wọ́n jẹ́ o. Ó tọ́ wọn ní ọ̀nà, ó ní ká tọ́ wọn ní ọ̀nà tó máa gbà á lágbàtọ́ la jẹ́. Ọlọ́run ló ní wọn. Ọlọ́run ló fún wọn fún wa. Bàbá ṣe tọ́ ọ lọ́lọ́run máa ṣe béèrè wọn lọ́wọ́ wa. Tá a bá ti ṣojú ṣe wa, òun la ṣe ń gbàdúrà látẹ̀kọ́. Ojúṣe Ọlọ́run ni pé ká fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́, kọ́lọ́run kó máa kó ṣe kí ni o, kó take control ayé wọn. Ṣùgbọ́n nǹkan ojúṣe tó yẹ ká fún wa, gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ fún wọn, a gbọ́dọ̀ ṣe ojúṣe wa. Òun ló ṣe sọ fún wa pé ó ní tọ́ ọmọ yìí ní ọ̀nà tí ó tọ́, nígbà tó bá dàgbà tán, wọn ò ní kúrò níbẹ̀, wọn ò ní kúrò níbẹ̀. Tí àwọn ọmọ ẹ bá wà nílé ìwé, ọ̀pọ̀lọpọ̀ agbára kan náà máa ṣe kí iná máa tọ́ sí wọn. Ṣùgbọ́n táwọn bá ti wà nínú ti Ọlọ́run, wọn ò ní lè kúrò. Ọ̀nà Ọlọ́run yẹn ló ṣe kí ni oníṣe pàpẹ́ ládùúrà tá à ń gbà lójoojúmọ́ yìí. Ṣé bí wọ́n ti láti àkọ́ni mo sọ fún yín pé brọ́dà yẹn ó ti ń ṣiṣẹ́ sí yín o. Nígbà tọ́rọ̀ ọkọ̀rọ̀ ló bẹ̀ sí ló wá ń sọ fún àwọn òbí ẹ̀. Ó ní sọ́mọ nǹkan tó jò ń rí yunifásitì. Ó ní àwọn ẹ̀mí òkùnkùn yẹn máa bá wọn, máa nà òun títí lẹ̀ máa fi mọ́ pé kóun wá ṣe kí ni, kóun wá join. Ó ní wọ́n máa nà án tára wọn máa lé. Ó ní kì í ṣe ẹnìkan, kì í ṣe èèyàn méjì, kì í ṣe èèyàn mẹ́ta. Ó lóun ò ní dá olówó láìmọye. Kí ló dẹ̀ fà tó fi dá olówó? Torí pé ó wà nínú kí ni àwọn òbí ẹ̀ ti tọ́ ní ọ̀nà tó máa tọ́, ń ti mọ̀ pé ọ̀nà tó ń tọ́ sí yẹn kò lè wúlò fún un. Onígbà tó ti yá tó ń rí nǹkan tó máa ṣe tán ṣáà rí pé òun ò dáhùn. Ó lẹ́nìkan ẹni ohun kan tóun ò ṣe, òun lọ́ parọ́ mọ́ òun. Òun bó ṣe tó wá bá òun lóru nìyẹn. Wọ́n bẹ̀ sí ná òun, wọ́n ná òun tó jẹ́ pé kó ń ṣáà lè ṣe kí ni, kó ń lè jọ ẹgbẹ́ òkùnkùn yìí. Ó lóun dẹ̀ kọ̀ pé òun láyé òun ò ní join. Bẹ́ẹ̀ bá máa pa òun kẹ́kú pa òun, ṣùgbọ́n òun ò ní join ẹgbẹ́ yẹn. Òun létà tó máa ṣe tán tán lọ sáàbù ló ṣàámọ̀ pé gbogbo àwọn ọ̀rẹ́ ìtàn tẹ̀jọ́ ń jẹ tọ́jọ́ mu, gbogbo ọ̀nà ti wà nínú ẹgbẹ́ yẹn. Ṣùgbọ́n agbára Ọlọ́run ló ṣe kí ni olóṣèfò òun, torí pé àwọn òbí ẹ̀ jẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n jẹ́ àwọn tó ń gbàdúrà. Yíká náà máa tọ́ ọmọ wa nínú ọ̀rọ̀ Ọlọ́run láti lé. Tán bá dé skul, tí ọ̀tá bá fẹ́ gbógun, wọn ò ní ráyè fọ́ọ̀sì ọwọ́ ọ̀tá, ọ̀tá ò ní ráyè rí wọn mú. Mo sì gbàdúrà ní orúkọ tí bàbá, lórúkọ tọmọ, gbogbo èkéyìí tó bá ti jẹ́ nínú wọn tó ti fọ́ọ̀sì ọwọ́ ọ̀tá, ọwọ́ agbára Ọlọ́run alààyè tá fi kó wọn wá síwájú Ọlọ́run á já wọn gbà in the name of Jesus Christ. Torí pé Ọlọ́run ló ní ọkàn ọba àti ìjòyè lọ́wọ́. Gbogbo ọkàn òkúta nínú ọkàn ọmọ wa, Olúwa fọwọ́wẹ́ in the name of Jesus Christ. Ephesians 4:6 náà, 6:4 náà sọ fún wa láti lórí àwọn ọmọ yẹn. Ephesians 4:6-4, ó sọ̀rọ̀ lórí àwọn òbí láti ṣe kí ni o, láti tọ́ àwọn ọmọ wa. Ephesians 6:4 sọ, ó ní, àti ẹ̀yin bàbá, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú, ṣùgbọ́n ẹ máa tọ́ wọn nínú ẹ̀kọ́ àti ìkìlọ̀ Olúwa. Ẹ má ṣe mú wọn bínú o, ṣùgbọ́n ẹ máa tọ́ wọn nínú kí ni o, nínú ẹ̀kọ́ àti ìkìlọ̀ Olúwa. A gbọ́dọ̀ máa kọ́ ọmọ wa nínú ìlànà Ọlọ́run.
A gbọ́dọ̀ máa kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ ní time fún àwọn ọmọ yẹn láti mọ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹwọ ọmọ tí wọ́n títí ó fi wà ní tó fi jáde fásitì, kò jẹ́ káwọn bí ẹ̀ mọ nǹkan tó ń là kọjá o. Nígbà tọ́rọ̀ ẹ̀rí délẹ̀ ló ṣẹ̀bẹ̀ sí ń ṣe kí ni o, ló ń sọ ẹ̀rí yẹn. Ìyá ò mọ̀, bàbá ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run hold ẹ̀, kò jẹ́ kó wọnú ẹgbẹ́ òkùnkùn yẹn. Mummy, daddy, brother, ojúṣe wa ni pé ká máa tọ́ ọmọ wa ní ọ̀nà tó máa tọ̀. Mo dìídì ń gbọ́ létí mi pé tọ́ ọmọ rẹ. Ọ̀rọ̀ yẹn rìn títí tí mo fi ṣe kí ni o, tí wọ́n fi kó kúrò lójú mi. Mi ò mẹ́ni tó ń bá ó nínú wa. Ó lè jẹ́ mi, ó lè jẹ́ yín, ó lè jẹ́ ọmọ wa. Ohun téèyàn fi ń jẹ ọmọ ó wà lọ́jà. Kì í ṣe pé nǹkan ọmọ ṣe nǹkan kan máa ń wò ọmọ yìí wò máa nà ẹ́, ó títí gbàgbé síbẹ̀ akú ní kò kú ju nǹkan tó ń sọ lọ. Èmi tó lè tẹ́ bá fi ẹgbàá nà lónìí, tẹ́ nà lọ́la, á jáwọ́, kò ní ṣe níjọ́ kẹta. Ẹgbàá kì í pa ọmọ o. Ẹ̀yin òbí, ẹ jáwọ́ ẹwọ òbí tí ọmọ tó yàn bá bímọ lọ́sibítù, tó bá sunkún, wọn ní gbé wálé o. A nítorí kọ́ bá ké, ọmọ tó bá ké, wọn ní gbé wá, wọn ní gbé kúrò lọ́sibítù. Ìgbà tó bá ké náà máa mọ̀ pé yẹ̀sọ̀ ọmọ lélẹ́yìn náà máa gbé wá sílé. Tó náà, ẹ jẹ́ ká tọ́ ọmọ yẹn. Èmi mọ̀ sọ fún mi pé ká tọ́ ọmọ yẹn. Ẹ má jà gbé, ẹ má jà kọ́ ọmọ yẹn bọ́n ṣe ń kọ́ ní ẹ̀yìn ní Amẹ́ríkà. Ẹ jẹ́ kọ́ ọmọ ṣe kọ́ àwa gangan tó wúlò fóbìí. Ẹ jẹ́ ká fi iṣẹ́ ilé kọ́ wọn. Ẹ jẹ́ fi iṣẹ́ ilé kọ́ wọn. Ẹ jẹ́ kọ́ mọ̀ bọ́n ṣe ń ṣiṣẹ́ ilé. Ẹ má ní gbogbo ẹ̀ machine ni, machine ló máa fọṣọ, machine ló máa fọ abọ́, machine ló máa ṣe léyìí. Ẹ jẹ́ ká máa fi àkókò sílẹ̀ fún wọn láti mọ iṣẹ́ ilé ṣe. Tó bá lọ sáyà tó ṣàánú ọ̀ nílè sí pé ọ̀nà ọ̀nà máa ṣe pé àwọn ìpápá nìkan náà máa jẹ. Wíwá tó bá mọ iṣẹ́ ilé ṣe, èyí tó bá ti lè dàgbà díẹ̀, tó bá ti wọ 8 years, a gbọ́dọ̀ máa fi iye bí wọ́n ṣe ń ṣe oúnjẹ ilé pàápàá láti máa kọ́. Ṣe gbogbo òbí máa ṣe. Ìbájọ́kùnrin, kò sí ọmọ tẹ́ lè kọ́. Ẹ má sọ pé torí pé ó jọ́kùnrin, ọkùnrin tẹ́ bá kọ́ láti mọ iṣẹ́ ilé ṣe, tó bá má rí ìyàwó ò ní máa ṣe kí ni o, kò ní máa fi ṣakọ. Kò ní máa fi ṣakọ. Ẹ jẹ́ kọ́ àwọn bó ṣe ń ṣiṣẹ́ ilé. Ẹ má nítorí pé obìnrin nìkan náà, atọ́kùnrin àtobìnrin gbogbo ọ̀nà gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ kọ́ láti lè wúlò fún wọn ní ọjọ́ iwájú, ká lè ṣe kí ni o, ká lè ní fọkànbalẹ̀. Ọmọbìnrin tẹ́ bá kọ́, tó bá délé ọkọ, á ní ìyá obìnrin á ní ìsinmi. Òní sípò ọkọ wọn máa rojọ́ pé kò ṣe oúnjẹ lónìí, kò mọ oúnjẹ ṣe lọ́la, oúnjẹ kìíní, oúnjẹ Mr Big nìkan náà ló ń rà, náà pizza nìkan náà ló ń rà, ewé àti ewé àti ewé nìkan náà ń jẹ, kò sóúnjẹ lẹ́kọ̀ọ́ tó lè dá sè. Ọlọ́run á béèrè lọ wa tírú ọmọ bẹ́ẹ̀ bá ti àkàtà jáde. Torí kì í pé bọ́lọ̀ ṣe ní ká tọ́ nìyẹn. Ọmọ tá a bá fi ohun gbogbo kọ́, tó bá délé ọkọ ẹ̀, àánú àpá nísìnyí, kò ní síjà lónìí, jà lọ́la. Kò ní sí pé èyí tó jọkùnrin tó mọ iṣẹ́ ilé ṣe fúnra ìyàwó òní, òun pẹ̀lú ìyàwó òní máa ní argument lónìí lọ́la. Torí ọjọ́ iwájú wọn, mummy, daddy, ẹja kọ́ wọn torí ọjọ́ iwájú wọn. Genesis 18:19 náà tẹ̀ sọ the same thing bẹ́ẹ̀. Genesis 18:19. Genesis chapter 18 verse 19. Ó sọ the same thing. Ó ní nítorí Abrahamu yóò di orílẹ̀-èdè ńlá àtàlágbára, àti gbogbo orílẹ̀-èdè ayé ní ó bùkún fún nípasẹ̀ rẹ̀. Nítorí mo mọ̀ pé òun ò fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀ àti fún ará ilé rẹ̀ lẹ́yìn rẹ̀ kí wọ́n kó máa pa ọ̀nà Olúwa mọ́ láti ṣe òdodo àti ẹ̀tọ́. Kólúwa kó lè mú ohun tó sọ fún Abraham kó lè mú wá sí ìmúṣẹ. Ẹ gbọ́dọ̀ máa kọ́ àwọn ẹni ọ̀nà Ọlọ́run kí ìlérí Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ nínú ayé wọn. Kí ètò Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ nínú ayé wọn. Tó náà ẹ máa lọ síwájú Ọlọ́run ní wákàtí, a máa lọ gbàdúrà lórí àwọn ọmọ yẹn. Olúwa, gbọ́ tí màá fi tọ́ ọmọ yìí, Olúwa fi fún mi. Oore ọ̀fẹ́ láti jẹ́ káwọn ọmọ ẹ jẹ́ ìfẹ́ yín, Olúwa gbé wọ̀ mí. Tí a bá tọ́ ọmọ yẹn, ta kọ́ wọn nínú ọ̀nà Ọlọ́run, ìlérí Ọlọ́run á wá sí ìmúṣẹ. Bàbá ti wò nínú Isaiah 61 verse 9, a ó mọ irú àwọn ọmọ kèfèrí, àwọn kèfèrí, irú ọmọ wọn láàárín àwọn ènìyàn.
Gbogbo ẹni tó rí wọn yóò mọ̀ pé irú ọmọ tí Olúwa ṣe kí ni o, tó lóun bù sí ni wọ́n. Ọmọ tẹ bá tọ́ láàárín gbogbo èrò, wọn á rí i pé irú ọmọ tó lóun ṣe kí ni o, tó lóun bù sí fún, tó lóun bùkún fún, tó lóun ṣe lógo ni. Àti súre fún ọ tẹ́lẹ̀ já ti gbàdúrà kàti sọ fún ọ, Olúwa fún mi ní ọgbọ́n àti òye tí màá fi tọ́ ọmọ yìí ní ọ̀nà tó máa gbà nínú ọ̀nà èèyàn Ọlọ́run, tó máa fi jẹ́ irú ọmọ téèyàn lóun bùkún fún látòrí tẹ̀ wá. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú wọn képe ní wákàtí. Fún mi ní oore ọ̀fẹ́ àwọn ọmọ mi, fún ọ lóore ọ̀fẹ́ láti tọ́ àwọn ọmọ wọn nínú ọ̀nà táwọn ọmọ máa gbà, táwọn ọmọ máa fi lè jẹun táwọn Ọlọ́run fẹ́ kán jẹ. Ọlọ́run yanu, Olúwa fẹ́ mi náà lóore ọ̀fẹ́ o, èyí tó bá jẹ́ ọmọ ọmọ náà, agbára tí màá fi tọ́ wọn ní ọ̀nà táwọn náà tó máa gbà, tí mi ò ní ṣe kíni, tí mi ò ní máa fọ́ pa wọn lórí. Oore ọ̀fẹ́ láti tọ́ wọn nínú ọ̀nà Ọlọ́run, oore ọ̀fẹ́ láti mọ̀nà Ọlọ́run. Olúwa bá mi yọ̀ǹda ẹ̀ fún mi, yọ̀ǹda ẹ̀ fún àmọ́ mi, yọ̀ǹda ẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa, ká lè jèrè wọn, kí ayọ̀ wa kó lè kú lórí àwọn yìí ní ọjọ́ iwájú. In the name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já wa lọ síwájú Ọlọ́run, ẹ já sọ fún Ọlọ́run. Tábàrí gbogbo ọkàn òkúta tó ń bẹ nínú ayé àwọn ọmọ mi, eré lòmíràn bí òbí ṣe ń sọ eléyìí bẹ́ẹ̀ ló máa ṣe tiẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ló máa ṣe túnú pé òun ló gbójú òbí lọ. Ìlànà tí ẹ̀yẹn ló máa yé nìyẹn. Ẹ já sọ fún Ọlọ́run. Gbogbo ẹ̀mí tí kì í gbọ́, tí kì í gbà, gbogbo ọkàn òkúta nínú ayé àwọn ọmọ mi, ọmọ ọkọ máa ya mọ́ ni. Ó yẹ ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa fọ́, ó yẹ máa fọ́, ó yẹ máa fọ́, ó yẹ máa fọ́. Iná mímọ́, ó yẹ fọ́jà orí àti jáde. Àwọn gbàdúrà papọ̀ tó rà kókó. Ẹ̀mí ìgbọ́ràn pípé wọnú ayé àwọn ọmọ mi lọ. Ẹ̀mí ìgbọ́ràn tí ń tẹ̀lé ìtọ́ni Ọlọ́run wọnú ayé wọn lọ. Ẹ jẹ́ á gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo pa láṣẹ gbogbo ọkàn òkúta nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ ọkọ máa ya mọ́ ni. Ó yẹ máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́. Gbogbo ọkàn òkúta tí ní ó ṣe agídí ọkàn, èmi mo gbọ́ jù, èmi mo mọ̀ jù nínú ayé ọmọ ẹ̀, ẹ̀jẹ̀ Jésù ó yẹ máa fọ́, ó yẹ máa fọ́, ó yẹ máa fọ́, ó yẹ máa fọ́, ó yẹ máa fọ́. Ẹ̀jẹ̀ Jésù àti ní ó yẹ máa fọ́ nínú ọkàn gbogbo àwọn ọmọ orí òkè yìí, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, ní gbogbo ọkàn òkúta tí ní ó ṣe agídí ọkàn, àìgbọ́ràn sóbì lẹ́nu. Ó yá, gbogbo ọkàn ìparun yìí, ó yá, mo fi náà àti ẹ̀jẹ̀ Jésù, ó yá máa fọ́ nínú ọkàn gbogbo ọmọ yìí. Ó yá máa fọ́, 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 ó yá máa fọ́. Ẹ̀jẹ̀ Jésù ó yá máa tì jáde, tì jáde, tì jáde, tì jáde, tì jáde, tì jáde. Ẹ jẹ́ á béèrè fẹ́mi ìgbọ́ràn pípé kó wọnú ọkàn ọmọ wa lọ. Ẹ jẹ́ á gbàdúrà yẹn. Ẹ̀mí ìgbọ́ràn pípé ó yá sọ̀kalẹ̀ nínú ọkàn ọmọ mi. Ẹ̀mí ìgbọ́ràn, ẹ̀mí Ọlọ́run ọ̀la wọnú ọkàn ọmọ mi lọ, wọnú ọkàn ọmọ ọkọ máa yá mọ́ lọ. Ẹ̀mí tí ń gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run, ẹ̀mí tí ń tọ́ tálẹ̀, tí ń gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀mí tí ń ṣàfárí ìwà àwárí Ọlọ́run lọ́sàn-án àti lóru, ó yá wọnú ọkàn ọmọ mi lọ. Ó yá wọnú ọkàn ọmọ mi lọ. Ó yá wọnú ọkàn ọmọ mi lọ. Ó yá gbàdúrà gbogbo àwọn ọmọ orí òkè yìí. Ẹ̀mí ìgbọ́ràn pípé ó yá kó wọnú ọkàn yín. Ẹ̀yin ọmọ yìí, ó yá lọ ṣe rere. Ẹ lọ rí àánú gbà, àánú kó wọnú ayé yín, àánú kó fọ̀n nínú ayé yín. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, ẹ̀ ní dẹni àwátì, ẹ̀ ní dẹni àgbégbìn, ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Isirika orika santa korika shima kaurika sunturika shima kaurika sunturika shima. Isirika orika sunturika shima kaurika zima. Murika sarika orika sunturika shima kaurika sunturika shima. Gbogbo ẹ̀mí àìgbọ́ràn ó yá kó fọ́ dànù nínú ayé yín, kó fọ́ tútú. Ẹ̀mí ìgbọ́ràn pípé kó wọnú ayé yín. Ó yá kó wọnú ayé, ẹ bẹ̀rẹ̀ sí máa wúlò fún Ọlọ́run, ẹ máa wúlò fúnra yín, ẹ máa wúlò fóbìí. In the name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ yá wá gbàdúrà kábẹ̀sì máa sọ fún Ọlọ́run lórí wọn. Ẹ̀yin ọmọ yìí, ẹ máa jẹ́ ohun èlò tó lọ́lá fún Ọlọ́run. Ògo Ọlọ́run kó fà nínú ayé yín. Ó ní ẹ̀gbọ́n, ó ní ajẹ́ ọmọ tọ́lọ́run bù sí fún. Ọ̀run kó bù sí fún yín, ògo yín kó ìdè kó máa tàn. Ẹ bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ọ̀run kó sílé yín lórí, ẹ̀yin ọmọ ẹ máa lọ síbi gíga. Ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Àwọn tó wà nínú yẹn máa sọ fún wọn pé kó sọ̀ láyọ̀ tàlàáfíà. Àwọn tó ti lọ kọ́kọ́ pàdé ọkọ wọn, àwọn tó ń wáṣẹ́ kó gba iṣẹ́ rere, àwọn tó ń wá ìwé ìgbélùú kọ́ lọ kó fún wọn lẹ́tà ayọ̀ wọn. Orí àwọn mi kó di àpéwà pé sí ẹbẹ̀ tí máa súre, ẹ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Nínú oṣù Fẹ́búárì bẹ́ẹ̀ ṣe ń lọ báyìí, ẹ wọ ọbẹ̀ tógótógó, ẹ wọ ọbẹ̀ tọ́látọ́lá, ààbò Ọlọ́run kó dájú lórí yín. Ẹ ó ṣe rere. Ẹ̀yin ọmọ mi tẹ́ ń bẹ nítòsí wà lọ́nà jíjìn rere, agbára Ọlọ́run alààyè kó sọ yín di ńlá, kó sọ yín di ológo. Ó yẹ ẹja súre fún wọn.
Ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, súre fún gbogbo àwọn èso inú mi. Ọmọ kọ́ máa yá mọ́ ní ó yẹ lọ́kẹ́ lọ ṣe rere. Ẹ lọ rí ògo yín lò, ògo yín kò dìde kó máa tàn ní gbogbo tó bá ń farahàn, kẹ́bẹ̀ sì máa rí àánú gbà, àánú kó máa fọ̀ nínú ayé yín. Mo pálẹ̀ ẹ̀gọ́ máa láṣẹ, ilẹ̀kùn àánú kó máa ṣí fún yín. Áńgẹ́lì oníròyìn ayọ̀ kó bẹ̀ sí máa ròyìn ayọ̀ rere lórí yín. Màkàóríkà síntà kóríkà ṣìmà, ẹ̀yin ọmọ mi, ayọ̀ ìgbàlà kó máa sún jáde nínú ọkọ̀ yín. Ọmọ ọmọ kó máa yá mọ́ ní ìsíríkà oríkà síntúríkà ṣìmà. Gbogbo agbára tó lè dá ń jókòó sójú kan kó máa fọ́ tútú. Ó yá, agbára tẹ̀síwájú nínú oṣù February kó wọnú ayé yín lọ. Màkàóríkà síntúríkà ṣìmà káóríkà símà, ọ̀nà ohun rere kó máa là kàn yín. Màóríkà síntúríkà ṣìmà káóríkà síntúríkà ṣìmà káóríkà símà màkàóríkà síntúríkà ṣìmà. Kólúwa kó gbórí sókè, ẹ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà nínú oṣù February yìí sẹ́, àánú kó fọ̀ nínú ayé yín. Ohunkóhun tẹ́ bá dálé kó ṣe rere, ìgbéyàwó yín kó láyọ̀, ìgbéyàwó yín kó lọ́lá. Màkàórí kẹsìmà, gbogbo ẹ̀yin ọmọ ẹ̀, àánú kó fọ̀ nínú ayé yín. Ohunkóhun tẹ́ bá dálé yóò ṣe rere. Àti àwọn ọmọ mi àtọmọ kọ́ máa yá mọ́ àtọmọ ẹnìkankan lórí prayer line yìí, àwọn tá wà níbí, tá wà ní Nàìjíríà ní ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, gbogbo ẹ̀yin ọmọ ẹ lọ ṣe rere, ẹ rí àánú gbà, ẹ ní dẹni àwátì. Ẹ̀yin tẹ́ wà nínú oyún, ó yẹ ẹ máa sọ̀ láyọ̀. Ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ, ọlẹ̀ ọmọ kò sọ nínú yín. Ẹ̀yin tẹ́ ń wá ọkọ wá aya, ẹ ṣe kò gé ọkọ àtaya yín. Ẹ̀yin tẹ́ ń retí lẹ́tà ayọ̀, ó yẹ ẹ máa gba lẹ́tà ayọ̀ yín. Ẹ̀yin tẹ́ ń retí lẹ́tà iṣẹ́ rere, ó yẹ ẹ máa gbà á. Àmọ́ súré gbogbo ẹ̀yin ọmọ orí òkè, ẹ̀ ní dẹni àwátì, ẹ̀ ní dẹni àgbégbìn. Ìpinnu kò ní ṣẹlẹ̀ yín lórí, ọwọ́ ayé ò ní ká ayé. Èrò ìròyìn ayọ̀ ní ká máa gbọ́ lórí ayé yín lójú olójàlá yín. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé yín. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yẹn, gbọ́rọ̀ Olúwa, iná yín ò ní jó wa in the name of Jesus Christ. Àti mọ̀ bẹ̀rẹ̀ yín, àní mọ̀ pín in the name of Jesus Christ. Gbogbo ń tẹ́ làkàjá ní January tọwọ́ yín ò tẹ́, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run àlà, nínú oṣù February yìí, ọwọ́ yín kò tẹ́ lórúkọ tí Bàbá, lórúkọ tọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Ayọ̀ yín kò dé o. Ẹ̀yin tẹ́ wà níléèwé, ó ṣe àṣeyọrí. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run kó wọnú ayé yín. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run kó wọnú ayé yín. Gbogbo ẹ̀yin tí ọwọ́ àìsàn kan ń bẹ nínú ayé yín, lórúkọ Jésù, ọwọ́ àìsàn náà kó gbẹ dànù. Ọwọ́ àìsàn nínú ayé yín kó gbẹ dànù. Ọwọ́ ìwòsàn pípé kó wọnú ìṣẹ̀dá yín lọ. Ìṣẹ̀dá ọgbà ẹ̀yin ọmọ yìí, ó yá, ẹ dìde kẹ́ ṣe rere, ọ̀nà kó là fún yín. Ẹ máa ká máa gbóhùn yín níbi gíga in the mighty name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká fi ìṣẹ́jú mélòó kan ká fi gbàdúrà fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ sí ká tó wọ 12 yẹn. A sọ fún Ọlọ́run pé Olúwa, á fi gbogbo àwọn ọmọ ilé ń lọ́wọ́. Olúwa, ẹ wọnú ayé wọn lọ́tùn. Olúwa, fi ọkàn ṣe bùgbé. Olúwa, máa darí ayé wọn. Olúwa, máa darí ọkàn wọn. Ayé má jò orí wọn mú, má jà mọ sàárè wọn, má jà fagi lórí orúkọ wọn. Ẹ̀mí mọ́ Ọlọ́run àlà wọnú ọkàn wọn lódìdí, kó ṣe wọ́n lógo, ká lè máa yàn lórí ògo, lórí iṣẹ́ ìránṣẹ́, lórí prayer line. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, gbọ́rọ̀ Olúwa, ẹ lọ kẹ́ lọ tayọ, ẹ gba agbára Ọlọ́run. Ẹ ní dẹni àgbégbì, ẹ ní dẹni àwátì, ayé ò ní ṣòro yín. Ẹnikẹ́ni tó bá robi ìròyìn ibi ni kó máa jẹ́ tiwọn. Ilẹ̀kùn àánú kó máa ṣí fún yín nídìílé ìyá, nídìílé bàbá, orí lẹ máa jẹ́. Ẹ ó rí ògo yín lò. Ẹrù tàbí ẹmọ kì í tú wọn ní gbé káwa mọ́lé o. Ẹ̀yin ọmọ ẹ̀, níbi gíga làyè yín wà, ogun ọ̀run kó gbé yín lọ síbi gíga. Àtọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní ogun ọ̀run kó mú yín lọ síbi gíga. Ẹ̀yin tẹ́ wà nílé ọkọ, ó yá, ìdílé yín kó jẹ́ ìdílé aláyọ̀ in the name of Jesus Christ. Ayé ò ní ṣòro in the mighty name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Jẹjẹ gbàdúrà fún àtọ wojú Ọlọ́run fún wọn báyìí. Ọlọ́run jọ̀ọ́, nínú ọdún 2022 yìí, jẹ́ gbogbo ohun àwọn èèyàn jẹ́ kó fọmọ lọ́mú, jẹ́ káwọn náà kàn fọmọ lọ́mú lórí òkè yìí. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo bẹ̀bẹ̀, mo ń bẹ̀bẹ̀ tọkàntọkàn tí nítorí mo fi ń ké pè yín Ọlọ́run. Ọlọ́run àánú, gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, Olúwa, ẹ jọ̀ọ́ fún ọmọ tiwọn náà lọ́mú nínú ọdún yìí. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí Sarah fún ọmọ tiẹ̀ lọ́mú, Ọlọ́run yà jẹ́ kó fún ọmọ tiwọn náà lọ́mú. Bá mi fi ọmọ rere dùn wọ́n, bá mi fi ọmọ rere tẹ́ wọn lọ́rùn.
Olúwa, bá mi ṣàánú fún wọn. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, ṣàánú fún wọn, ṣàánú fún wọn, ṣàánú fún wọn, ṣàánú fún wọn. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, amen. Ìjà ti fi àwọn aláboyún wa lé Ọlọ́run lọ́wọ́. Gbogbo àwọn tó ń ti due láti bímọ, àwọn tó ń ti due, ká sọ fún Ọlọ́run pé agbẹ̀bí òde ọ̀run tó máa ń gbẹ̀bí àwọn Hébérù nígbà tó wà ní Íjíbítì, kí àwọn ìyá àgbà tó débẹ̀, wọ́n ti bí wẹ́rẹ́. Àṣà bí wẹ́rẹ́, Olúwa pa sínú ayé wọn, ká lè ka hallelujah lórí òkè, lórí gbogbo àwọn aláboyún wa. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé, Ọlọ́run májẹ̀mú, képe ní wákà, mo fẹ́ kẹ́ bá mi rán àwọn àgbẹ̀bí òde ọ̀run sínú ayé gbogbo àwọn ọmọ tó ń di oyún sínú yìí. Ọlọ́run ìyanu, Olúwa, jẹ́ kán sọ̀ láyọ̀ àtàlàfíà. Àgbẹ̀bí òde ọ̀run, ẹ bá mi sọ̀ láyọ̀ àtàlàfíà. Jẹ́ ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ. Gbogbo ẹ̀yin aláboyún ọmọ orí òkè, gbọ́rọ̀ Olúwa, ẹ̀ ní fi ọ̀bẹ bímọ, omi ò ní pọ̀ jù, ẹ̀jẹ̀ ò ní pọ̀ jù. Ìròyìn rere la máa máa gbọ́ lórí ayé yín in the name of Jesus Christ. Àṣà bí wẹ́rẹ́ kò wọnú ayé, ẹ̀jẹ̀ Jésù kò máa ṣàn nínú ayé, ojúkójú ò ní rí yín. In the mighty name of Father and Son and Holy Spirit, amen. Àwọn tó ń wáṣẹ́ àtàwọn ní business, ẹjá kó wọn papọ̀ tó àkókò wá, kí agbára Ọlọ́run kó wọnú ayé wọn, kọ́lọ́run kó sọṣẹ́ wọn di ńlá. Àwọn ní business, kọ́lọ́run kó ṣe. Àwọn tó ń wáṣẹ́, kọ́lọ́run kó pèsè iṣẹ́ rere fún wọn. Àwọn ní business, k'Olúwa kó dá lé wọn. Àwọn tó ti due fún promotion, kọ́lọ́run kó gbé wọn ga. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run, mo fẹ́ kẹ́ bá mi lànà iṣẹ́ rere fún àwọn tó ń wáṣẹ́ iṣẹ́ rere. Bá mi lànà fún wọn, bá mi lànà fún wọn, jẹ́ kọ́rọ̀ wọn kó dayọ̀. Gbogbo ìdíwọ́ ìdènà tó yẹ kó máa ní promise and fail níbi iṣẹ́ tó yẹ kó ti rí bá, Olúwa, ẹ dáná sun. Àwọn ní business ní, Olúwa, ẹ dá lé business wọn. Olúwa, ẹ sọ business wọn di ńlá. Olúwa, sọ di ńlá. Olúwa, ẹ sọjà wọn di ńlá. Màkàórí kẹsíbà, àwọn tó ń wù ti due níbi promotion níbi iṣẹ́, Olúwa, ẹ gbé wọn ga. Ìdíwọ́ ìdènà lórí ọ̀rọ̀ wọn, Olúwa, ẹ mú kúrò. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa, amen. A sọ fún Ọlọ́run, àwọn tó ti due fọkọ àtaya, Olúwa kó lànà ọkọ rere fún wọn. Àwọn tó dẹ̀ ti fẹ́, tó ti rọ́kọ tí wọn, tí marriage wọn, tí ìdíwọ́ ìdènà wà lọ́nà, kọ́lọ́run kó mú kúrò, kọ́lọ́run kó perfect gbé ìgbéyàwó àwọn ọmọ orí òkè yìí. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù ayérayé. Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn tó ti due fọkọ àtaya à, Ọlọ́run, bá mi pèsè ọkọ rere fún wọn, bá mi pèsè aya rere fún wọn. Àwọn tó ń dẹ̀ ti rí ọkọ tàbáyá tí wọ́n gbé ìdíwọ́ ìdènà tó ti jẹ́ kó ṣe wedding, Olúwa mú kúrò. Orí perfect ìgbéyàwó wọn, perfect ìgbéyàwó wọn. Olúwa gba gbogbo mọ́wọ́ òkùnkùn kúrò nínú ayé wọn, jẹ́ ká lè máa gbégbá ọpẹ́ lórí òkè yìí. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa, amen. Ìgbà tó ń retí lẹ́tà ayọ̀ lórí òkè ní, ẹja gbàdúrà fún àwọn tó ti ṣe interview, tó ń retí ike wọn, tó ń retí certificate wọn, kọ́lọ́run kó gbà fún wọn. Àwọn tó sì ń retí approval, kẹ́mọ́ kó approve ẹ̀ nílùú kwílì tẹ́nì kankan wà, kó gọ̀rùn kó approve. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù ayérayé. Ọlọ́run májẹ̀mú, tàbárí gbogbo àwọn tó ń ti ṣe interview, tó ń retí ike, ẹ̀mí mọ́, bá mi gba certificate wọn fún wọn, mú ìdíwọ́ ìdènà kúrò. Ẹ̀yin ogun ọ̀run, gbogbo àwọn tó ń ti approve, Olú ẹ̀ approve ẹ̀. A fẹ́ máa gba lẹ́tà ayọ̀ lórí òkè yìí, a fẹ́ máa yìn ẹ̀yin Ọlọ́run lógo, a fẹ́ máa gbé, a fẹ́ máa fi ògo àtọ́lá fún yín. Olúwa, sọ̀rọ̀ wa dayọ̀, pàápàá nínú oṣù February, jẹ́ káyọ̀ wá kókùn, ṣé kẹ́nìkankan kó máa gbégbá ọpẹ́ lórí òkè yìí. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa, amen. Yá sọ fún Ọlọ́run, gbogbo àwọn ọmọ tí ọkọ wọn ti ṣáko lọ, kẹ́mi mọ́ kó ra ọkàn wọn padà, kẹ́mi mọ́ kó sọ wọ́n dẹni gbàlà, kẹ́mi mọ́ kó wọnú ọkàn wọn, kí gbogbo òbí àwọn ọmọ yìí, kí àwọn òbí wọn lè yin Ọlọ́run lógo lórí òkè yìí. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù ayérayé, Ọlọ́run májẹ̀mú, ò fẹ́ kí ọmọ kankan kó dààmú òbí kankan lórí òkè yìí. Ẹ̀yin lẹ́nu ọkàn bá ti jè lọ́wọ́, ó yẹ wọnú ọkàn àwọn ìbáṣe ń gbàdúrà fún ọ lójoojúmọ́. Ẹ bá mi tún ọkàn wọn ṣe, ẹ bá mi sọ ń dẹni ìgbàlà, ẹ má jọ ń dọmọ ìta, ẹ má jọ ń dọmọ ilé. Olúwa, bá mi rà á padà síwájú ẹ̀yìn Ọlọ́run, ká lè máa yàn án, ká lè máa gbé ń ga. Adúpẹ́pẹ́ ti ṣe. Ẹ̀jẹ̀ ìgbàlà, Olúwa, ẹ máa tú sílé wọn lórí. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa, amen. Gbogbo àwọn tó ní ìwòsàn kan tàbí kejì, Ọlọ́run ló ní ọkàn, Ọlọ́run fúnra ẹ̀ ní Ọlọ́run ìwòsàn. Dr. Jesus, ẹ já sọ fún Ọlọ́run, Dr. Jesus, ẹ wọlé sínú ayé àmọ́ yìí, ẹ wò wọ́n sàn, àtọkùnrin àtobìnrin àtàgbà tí orúkọ ń bẹ bí ní orí nínú ìwé. Olúwa, wò wọ́n sàn, pàṣẹ ìwòsàn sínú ayé wọn. Èyí tó bá ti bàjẹ́ ń pàtì wọn, yẹ yọ kúrò látọrí wọn débi èékánná ẹsẹ̀ nínú ohun wọn ni. Olúwa, yọ kúrò, pààrọ̀ ẹ.
Ẹni pàtì lọ́rùn, ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Dr. Jesus, Dr. Jesus, Dr. Jesus, mo pè é sínú ayé àwọn ọmọ yìí àti àgbà àtọkùnrin tórúkọ ń bẹ ń bìbà látòkè désàlẹ̀ ayé wọn. Olúwa, ẹ wọnú ayé wọn. Olúwa, pàṣẹ ìwòsàn sínú ayé wọn. Olúwa, pàṣẹ ìdáǹdè sínú ayé wọn. Olúwa, pàṣẹ ìṣẹ́gun sínú ayé wọn. Olúwa, gbé wọn dìde, jẹ́ ká lè yàn ọ́ lórí òkè yìí. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Ìjọ fi ìtara gbàdúrà fún Pétérù. Pétérù dé rí ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bá ṣe fi ìtara gbàdúrà fún gbogbo àwọn ọmọ yìí, mo gbàdúrà ṣe ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú ayé wọn. Àṣẹ ìyípadà lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú ayé wọn. Lórí àwọn ẹ̀ṣẹ̀, a ó gbégbá ọpẹ́, a ó yìn Ọlọ́run lógo. In the mighty name of Jesus Christ. Lórí àwọn ọmọ wa, ayọ̀ ló máa jẹ́ tiwa. In the name of Jesus Christ. Amen. Ẹ jọ̀ọ́, ká tó lọ sínú àdúrà sínú omi tàbí àdúrà tá a fẹ́ gbà, mo fẹ́ ká gbàdúrà kan báyìí. A ti wà nínú oṣù, a ti wà, ẹ jẹ́ ká gbá ọ̀rẹ́ ẹni tó ní prayer request, ẹ jẹ́ kó gbà yẹn, ká wá gbàdúrà nínú oṣù tuntun sínú ayé wa. Yeah. Tààrẹ ẹni tó ní prayer request láàrin wa, kó yẹ kúrò nínú mute. Ṣé kò sẹ́ni tó ní prayer request? Ẹ jẹ́ ká lọ sínú oṣù tuntun, oṣù February. Àti wọnú oṣù February. Gbogbo àta kò sí àtàwà náà jẹ́ àtàwà níbí, àti bọ́ sí ẹ̀yìn February, láti aago 12 tí lẹ́jà bẹ̀rẹ̀ máa sọ tẹ́lẹ̀. Olúwa, oṣù February, ó yà sọ̀mùsọ. Ẹ̀yin òbí, ẹ gbàdúrà yẹn o. Oṣù February, ẹ sọ̀mùsọ, ẹ sọ̀mùsọ àlàáfíà, ilẹ̀kùn àánú kó ṣí, gbogbo nǹkan tá à ń lépa. Thank God wa amútara wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, mo ti wọnú oṣù yìí, kí ìwọ oṣù yìí kó tó dé, mo ti rí, mo ti jí. Ó yá, mo pálẹ̀ ẹ̀gọ́ máa láṣẹ, ìwọ oṣù yìí máa lànà fún mi, máa gbé mi ga, mò ń lọ síbi gíga, àánú kó fọ ohun tí mo lépa ń jọ́ náà tọ́ mi ò tẹ̀, owó mi kò tẹ̀, ọlọ́ọ̀rẹ́ aláàánú kó wá mi rí, lẹ́tà ayọ̀ mi kí n gbà á. Oṣù February, kí n máa gba lẹ́tà ayọ̀ lọ́tún ló sì ràn lọ́wọ́ kó dìde fún mi. Oṣù February, ogún ọ̀run, ó yẹ visit mi, ẹbẹ̀ mi wò, ẹbẹ̀ lé mi wò, ẹbẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mi wò, ògo mi, ògo àwọn ọmọ ọkọ máa yá ọmọ kó bújẹ. Ẹ jábẹ̀ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wa. Ó yẹ gbàdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ Jésù. Oṣù February 2020, gbọ́rọ̀ Olúwa, mo pa á láṣẹ ní ilẹ̀kùn àánú kó máa ṣí fún mi, kó máa ṣí fún àwọn ọmọ mi, kó máa ṣí fún ilé mi. Agbára Ọlọ́run alààyè láti mọ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ, òye agbára náà kó wọnú ayé mi, kó wọnú ayé àwọn ọmọ mi, kó wọnú ilé mi. Àní nínú oṣù February, agbára tíṣẹ́ ìránṣẹ́ yóò máa lọ síbi gíga, ó yẹ agbára náà sọ̀kalẹ̀. Ẹ̀mí mímọ́, mo fi oṣù February lẹ́yìn lọ, oore ọ̀fẹ́ rẹ jẹ́ kó tó fún mi lórí iṣẹ́ ìránṣẹ́, lórí àwọn ọmọ mi, lórí ilé mi. Oore ọ̀fẹ́ jẹ́ kó tó fún wa. Mò ń béèrè fojú rẹ àtànú rẹ. Olú, ẹ bá mi fi rìn àjò oṣù February yìí. Oṣù February yìí, bá mi fi rìn àjò, bá ọmọ mi rìn, bá ọmọ kan máa ya ọmọ rìn nínú oṣù February. Ohunkóhun tí bá dálé, táwọn bá dálé, jọ yọrí sí rere. Ilẹ̀kùn àánú jẹ́ ó ṣe. Ọlọ́run àbọ̀dé ilẹ̀ Góṣẹ́nì, dáàbòbò mi tọmọtọmọ nínú oṣù February yìí. Nínú oṣù tuntun, ohun tuntun kó máa fà nínú ayé mi. Lẹ́tà ayọ̀ kí máa gbà, àwọn ọmọ mi máa gba lẹ́tà ayọ̀, ọmọ kó máa yá ọmọ ẹ gba lẹ́tà ayọ̀ yìí. Ohunkóhun tá a bá ti wọ nínú oṣù February, ọ̀nà ire kó máa là kàn wá, ọ̀nà ayọ̀ kó máa là kàn wá, ọ̀nà àlàáfíà kó máa là kàn wá. Lórí iṣẹ́ ìránṣẹ́ nínú oṣù February, àìrí kó máa pẹ̀rí jẹ́ in the mighty name of Jesus Christ. Màkàórí kàtúntòrí kàṣímà. Nínú oṣù February, gbọ́rọ̀ Olúwa, gbogbo àwọn tó wà nínú oyún kan máa bí wẹ́rẹ́, àwọn tó wojú Ọlọ́run fún ọmọ kan bẹ̀rẹ̀ sí máa ṣe kí ni kọ́ lẹ̀ ọmọ rẹ kó máa sọ nínú wọn, àwọn tó ń gba lẹ́wà lẹ́tà ayọ̀, kí lẹ́tà ayọ̀ kó máa tẹ̀ wá lọ́wọ́. Màkàórí kàtúntòrí kàṣímà. Gbogbo àwọn ní business ní ẹ̀rí ẹ̀rí kó máa pẹ̀rí jẹ́ in the name of Jesus Christ. Màórí kàtúntòrí kàṣímà. Ogun oṣù February, gbọ́rọ̀ Olúwa. Màkúrí kàṣímà, áńgẹ́lì onírò ayọ̀, ó yá kó máa jíṣẹ́ ayọ̀ fún wa, kó máa jíṣẹ́ ayọ̀ fún mi àti èmi àti ilé mi ẹnìkọ̀ọ̀kan wa nínú oṣù February. Áńgẹ́lì onírò ayọ̀, ó yẹ máa jíṣẹ́ ayọ̀ fún wa lórí prayer line yìí. Áńgẹ́lì ìrànlọ́wọ́, Olúwa dìde fún ìrànlọ́wọ́ ayé wa. Áńgẹ́lì aláṣepé, Olúwa ṣàṣepé nínú ayé wa. Olúwa ṣe ohun tó ń ṣe tiwa aláṣepé nínú oṣù February. Màkàórí kàtúntòrí kàṣímà, káórí kàtúntòrí kàṣímà, màórí kàtúntàkórí kàṣímà, káórí kà. Olúwa, nínú oṣù February, Olúwa ṣe ohun tuntun fún mi, ṣe ohun tuntun fún àmọ́ mi, ṣe ohun tuntun fún ẹnìkọ̀ọ̀kan wa tá à ń bẹ ní prayer line yìí. Ohun tuntun, Olúwa ṣe nínú ayé wa. Màkàórí kàṣímà. Nínú oṣù yìí, Olúwa sọ̀rọ̀ wa dayọ̀, sọ̀rọ̀ àmọ́ wa dayọ̀, sọ̀rọ̀ ọkọ wa dayọ̀.
Ọlọ́run àbọ̀ nílẹ̀ Góṣẹ́nì, Olúwa ẹ dáàbò wa tọmọtọmọ, tilétilé wa, tẹbítẹbí wa nínú oṣù jẹ́ February. Má jà àjálù àrélùwí, má jọ jẹ́ tiwa, má jọ jẹ́ tilé wa. Màkàórí kẹsìntúrí kẹsìmà, ilẹ̀kùn anáàsì bàtà sẹ́yà, ó yẹ máa ṣí fún mi ní oṣù February. Ìsírí kàórí kẹsìntúrí kẹsìmà, ire lọ́tún lọ́sì, nínú àríwá, nínú gúúsù, ó yá máa wá mi rí, máa wá ọmọ mi rí, máa wá ẹnìkankan rí lórí òkè yìí. Màkàórí kẹsìntúrí kẹsìmà, kàórí kẹsìntúrí kẹsìmà. Gbogbo ẹnikẹ́ni tí ẹ̀tọ́ ọmọ mi ń bẹ lọ́wọ́ wọn, tẹ́tọ́ mi ń bẹ lọ́wọ́ wọn, Ọlọ́run ya Olú ẹ máa gbà jáde. Gbogbo ẹnikẹ́ni tẹ́tọ́ ẹnìkankan ń bẹ lọ́wọ́, Olú ẹ gbà jáde fún wa. Ìsírí kàórí kẹsìmà, ṣe oṣù ní oṣù ìyanu fún wa, ṣe ní oṣù ààbò fún wa. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì sẹ́, gbogbo ẹnìkankan wa nínú oṣù tá a wọnú oṣù tuntun yìí, agbára tá a fi la oṣù yìí já tọmọtọmọ, tilétilé wa, agbára náà kò wọnú ayé wa lọ. Àní ṣe kò ń gẹ́ bíbí oníṣe kò ń gẹ́ wa, àní l'accident ara, àní l'accident ẹ̀mí. Ẹ̀yin èso mi, ọmọ kọ́ máa ya ọmọ ẹgbọ́rọ̀ Olúwa, ibi ò ní ṣẹlẹ̀ sí yín. Màá orí kẹsìntà máa ẹ jáde, ẹ wọlé, kò ní jẹ́ ti yín. Mí nígbà lẹ́tà ìbànújẹ́ lórí yín. Àti ẹni tẹ́ wà níbi, tẹ́ wà lọ́nà jíjí rere, ìròyìn ayọ̀ ni kí n máa gbọ́ lórí ayé yín, lórí ayé tèmi náà. Ìròyìn ayọ̀ ni kí n máa gbọ́ lórí ayé mi. Àní mo ti mọ̀ bẹ̀rẹ̀ yín ọmọ èmi ò ní mọ̀ pé in the name of Jesus Christ. Ẹrù tàbí ọmọ kì í tú wọ̀n ní gbé ká mi mọ́lé. Ẹrù tàbí ọmọ kì í tú wọ̀n ní gbé ká ọmọ mi mọ́lé. Ẹrù tàbí ọmọ kì í tú wọ̀n ní gbé ká mọ́ ẹnìkan kan wa mọ́lé. Gbogbo àtàwà níbi táwà lọ́nà jíjí rere, àní gba lẹ́tà fọ̀, àní kọ lẹ́tà fọ̀ sílé. Akọ́ yí pé àfìrè fún olùfẹ́ lójú oorun, lójú oorun wa lónìí, aláìṣẹ́gun, aláìyanu, aláìbùkún, kábíyèsí máa la in the name of Jesus Christ. Gbogbo ọ̀nà tó ti dí kó máa là fún wa. Ayọ̀ ní tiwa o. Ìròyìn ayọ̀ ni màá máa gbọ́ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa nínú oṣù yìí. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtirújọ́ Ọlọ́run àlà, ẹnìkọ̀ọ̀kan wa ká lọ ṣe rere, ká lọ rí àánú gbà, àánú kó fọ̀ nínú ayé wa. Gbogbo ibi tó ti làkàkà tẹ́lẹ̀, àṣẹ ìrọ̀rùn tó máa tí rẹ máa fi tà á lọ́wọ́ kó wọnú ayé wa lọ. Àánú kó fọ̀ nínú ayé wa, àtàwọn àtọmọ àtọkọ wa, in the name of Jesus Christ. Ìsíríkà oríkẹsíntà oríkẹsímà, February yìí kó sọ wá sówó, kó sọ wá sí àlàáfíà, kó sọ wá sí ìgbéga, kó sọ wá sí ìyanu. Orí òkè gbógun mi, gbọ́rọ̀ Olúwa, ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí ayé ẹ lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, ní ọ̀gànjọ́ òru, in the name of Jesus Christ. Màóríkà síríkà oríkà santa kóríkà ṣìmà, àìsàn okéré tóbi kò ní yí ọ̀dẹ̀dẹ̀ ẹnìkankan wá in the name of Jesus Christ. Ó ti dára fún wa o, ayọ̀ ní tiwa o, bẹ́ẹ̀ ni ó rí lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ, lórúkọ tẹ̀mí Mímọ́, in the mighty name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó yọ á lẹ́nu ní January, wọn ní bá wa wọ February.
Ní bá mi wọ February lórúkọ Jésù.
Bíbá ogun ọ̀run máa fọ́rí wọn tútù in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ yọ á lẹ́nu nínú oṣù February, ilẹ̀ kó lanu kó gbé wọn mì in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó ń jata, tó ń jẹ epo wa, tó ń jẹ iyọ̀ wa, tó fẹ́ yọ á lẹ́nu nínú February, ata àti epo wa kó pa wọn lórí in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ yọ á lẹ́nu nínú oṣù February, ogun ọ̀run kó kọlù wọn in the name of Jesus Christ. Àwọn inú oṣù yìí pẹ̀lú ayọ̀, ayọ̀ náà la máa fi parí ẹ̀ lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ, lórúkọ tẹ̀mí mọ́, lórúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Amen, amen, amen. Jesus name, fire. Mo fẹ́ ká na omi wa sókè sí Ọlọ́run. Mo fi omi lé Ọlọ́run lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìwòsàn, ẹ̀jẹ̀ ìṣẹ́gun, ó yá wọnú omi ọwà yìí lọ. Yes. Makaurika isirikurika shima maurika sanika orika zima isirika orika zima. Áńgẹ́lì tó ń rú omi ní odò Bẹ́sádà, ó yá wọnú omi ọwà yìí lọ. Áńgẹ́lì tó ń rú omi ní odò Bẹ́sádà, ó yá wọnú omi ọwà yìí lọ. Makaurika sunturika shima kaurika sunturika shima isirika orika zima. Áńgẹ́lì ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá wọnú omi ọwà yìí lọ. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, olùpọ̀rọ̀ ikú, olùpọ̀rọ̀ àìsàn, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yẹ wọnú omi ọwà yìí lọ. Mo sọ omi ọwà, mo sọ di ẹ̀jẹ̀ Jésù, mo sọ di iná orí pẹpẹ, mo sọ di ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, mo sọ di agbára Ọlọ́run alààyè. Ó yẹ wọ ọbẹ̀ lọ. Àṣẹ ìwòsàn wọ ọbẹ̀ lọ. Àṣẹ gbogbo ìṣe wọ ọbẹ̀ lọ. Àṣẹ ìṣẹ́gun wọ ọbẹ̀ lọ. Àṣẹ ojútùú wọ ọbẹ̀ lọ in the name of Jesus Christ. Bí a ṣe ń mu omi tá à ń fún àmọ́ wa mu, gbogbo ìdọ́jọ́ pẹ́ kó máa já in the name of Jesus Christ. Bá a ṣe ń wọn sínú ṣọ́ọ̀bù táwọn wọn sínú ilé wa, gbogbo owó òkú kó máa pòórá lẹ́sẹ̀kẹsẹ̀ in the mighty name of Jesus Christ.
Ohun tá à ń lògùn fún, bàbá ṣe mú agbára Ọlọ́run yìí lẹ́sẹ̀kẹsẹ̀, káìsàn ẹ̀ kó pòórá in the name of Jesus Christ. Ara kó tù wá in the mighty name of Jesus Christ. Torí pé a kọ́ ní Ezekiel 47 verse 8. Ó níbi tí odò méjì bá pàdé, ó ní ìwòsàn máa wọbẹ̀, ìmúláradá máa wọbẹ̀. Bí ẹ̀jẹ̀ Jésù bá ṣe ń kọ ẹ̀jẹ̀ wa lẹ́sẹ̀kẹsẹ̀, àṣẹ ìmúláradá, ìwòsàn kó wọnú ayé wa lọ in the mighty name of Jesus Christ. Ó ti dára fún wa o, ayọ̀ wa ti dé o, ọkàn wa ti balẹ̀. Ẹni tó bá tẹ̀ ń rọ́bì mi dédè, tó bá mu ẹ̀jẹ̀ yìí, àṣẹ tó fi bí wẹ́rẹ́ kó wọnú ayé ẹ̀ lọ in the mighty name of Jesus Christ. It is well with us in the name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen, amen, amen. In Jesus' name, fire. Ó ti dára fún wa o, oorun ayọ̀ la máa sùn. Jẹ́ ká lọ ṣeré nínú oṣù yìí o, máa gbóròyìn ayọ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa in the mighty name of Jesus Christ. Ẹ jẹ́ ayọ̀ akúrò nínú mọ́tò ká ṣe rọ́fẹ́ papọ̀. Tẹ́ ń retí lẹ́tà ayọ̀, ó yẹ ẹ máa gba lẹ́tà ayọ̀ yín o. The mighty name of Jesus Christ. Yes.
Amen.
Ẹ jẹ́ àṣọrọ̀ ọ̀fẹ́ papọ̀. One, two, three. Oore ọ̀fẹ́
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ tí máa tọ́ Ọlọ́run àti ìdàpọ̀ tí Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá ń gbé láti ìsinyìí lọ àti láéláé. Amen. Amen. Surely goodness and mercy shall follow me all the days of my life. I shall dwell in the house of the Lord forever and ever. Amen. Amen.
Àmín lórúkọ Jésù. Akọmọ̀nà wa. Èmi àtàwọn ọmọ mi yóò wà níwájú Ọlọ́run nínú oṣù Fẹ́búárì yìí.
Àtọmọ mi yóò wà
Ọmọ ọwọ́ Ọlọ́run lọ́sàn-án àti lóru. Ọlọ́run á di rírí fún wa. Ọlọ́run á fún mi ní ìsinmi káàkiri nínú oṣù Fẹ́búárì in the name of Jesus.
lọ́sàn-án àti òru.
Olúwa sì máa kọ́ mi àti àwọn mi nígbésẹ̀ tá a máa gbé lórí iṣẹ́ ìránṣẹ́ àti ṣe rere. A nínú oṣù Fẹ́búárì máa wà níwájú Ọlọ́run àti àtàwọn Olúwa máa ṣe olùṣọ́ fún wa.
Nínú oṣù Fẹ́búárì, èmi á wà níwájú Ọlọ́run máa ṣe olùṣọ́ fún wa.
Màá máa wá Ọlọ́run lọ́sàn-án àti lóru. Ọlọ́run á di rírí fún mi.
A máa wá lóru lọ́sàn-án àti lóru lórúkọ Jésù.
Olúwa sì fún mi ní ìsinmi káàkiri gbogbo ọ̀nà mi.
Ọlọ́run á fún mi ní ìsinmi ní káàkiri lórúkọ Jésù.
Olúwa máa tọ́ mi ní ìgbésẹ̀ tí màá máa gbé tọmọtọmọ mi á sì ṣe rere.
Ọlọ́run á máa kọ́ mi ní ìṣílẹ̀ tí mo máa gbé tọmọtọmọ lórúkọ Jésù.
Àní nínú oṣù Fẹ́búárì, èmi àtàwọn ọmọ àti àwa níwájú Ọlọ́run á máa jẹ́ olùṣọ́ wa, máa tọ́ wa.
Nínú oṣù Fẹ́búárì, èmi àtọmọ mi àtọkọ mi, Ọlọ́run máa jẹ́ olùṣọ́ èmi àtọmọ mi lórúkọ Jésù.
Màá máa wá Ọlọ́run yẹn lọ́sàn-án àti lóru. Ọlọ́run á di rírí fún mi, á sì fún mi ní ìsinmi káàkiri gbogbo ọ̀nà.
Ọlọ́run á di rírí fún mi àtọmọ mi, á sì fún mi ní ìsinmi káàkiri gbogbo ọ̀nà lórúkọ Jésù.
Lórí iṣẹ́ ìránṣẹ́ nínú ẹ̀mí nínú ara, á sì máa kọ́ mi ìgbésẹ̀ tí màá gbé, màá sì ṣe rere tọmọtọmọ, tìlétìlé àti ìjọ Ọlọ́run.
Á sì máa kọ́ mi ní ìṣísẹ̀ tí màá gbé.
The mighty name of Father and Son and Holy Spirit. Amen, amen, amen.
Amen.
In Jesus' name, fire. Hallelujah, méje o. Praise God.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Happy new month o.
Happy new month, ma.
Àánú ló máa jẹ́ fún wa lórúkọ Jésù.
Ẹ ṣé ma. Àmín Jésù o.
Ẹ ṣé mà.